Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá, bàbá, ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ń wo program mi. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí mò ń gbé program yín náà. Ní agbára Ọlọ́run, mi ò ní wá yín tì. Ẹ̀yin tí mi ò gbé program yín náà, ní agbára Ọlọ́run, mi ò ní wá ẹ̀yin náà tì, nítorí pé kí ni, gbogbo yín pátápátá ni mo nífẹ̀ẹ́. Mi ò bẹ́ anybody jà. Àfẹ́ tó bá ní Lady K má gbé program mi, and once tẹ́ bá ti sọ, mi ní débẹ̀ mọ́. Mi ò ya èèyàn kan sọ́tọ̀. Everybody, I love everybody. Mo nífẹ̀ẹ́ yín. So gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wo program náà, mo nífẹ̀ẹ́ gbogbo yín. Ẹ wá jọ̀ọ́, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àwa láti wá bú anybody, àwa láti wá mock anybody, ṣùgbọ́n tó bá ti sọ nínú program, òun máa bá wọn kọ sí topic. Mi ò ní fi kún, mi ò ní yọ kúrò. Ẹ jẹ́ káwa máa kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni Bible gan sọ, ó ní ẹ ti ara igi ọ̀pọ̀tọ́ ẹ fi kẹ́kọ̀ọ́. So ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ lẹ́ agbára Ọlọ́run. Ìbànújẹ́ ò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wa, ibi ò ní ṣẹlẹ̀ sí wa. So gẹ́gẹ́ bí mo ti ṣe máa ń sọ wípé we are not here to harass anybody, we are not here to bully anybody, we are not here to curse anybody, we are just here to learn. Please and please, all my fans, all Lady K Ifeoluwa Show fans, I don't want anybody to abuse anybody in the comment section. I don't want anybody to curse anybody. Please, we are not here to harass. We are just here to learn one or two things from all this video. We are learning. We are learning, creating awareness. That is all what we are doing here. Not to insult, not to bully, not to harass anybody. Please and please, I'm always begging all my fans not to bully anybody, not to harass anybody. So now, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká lọ gbọ́ èyí tí mo tún gbé wá yìí. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, tẹ́ bá wá ṣe ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ for the sake of YouTube, ẹ kàn bá mi tẹ like. Mi ò force èèyàn kó comment. Comment mi gan mo máa ń delete. Ó kàn ẹ pẹ́ níjọ́ mẹ́ta mo ti ráyè wo comment ti pẹ́, kí n wo àwọn tó bá búyàn comment section, kí n delete ẹ̀ dànù. Mo ti ṣe gbogbo yẹn ti pẹ́, mi ò ráyè dẹni. Maybe very soon ṣá máa tún continue. Tí bá ti ráwọn tó tún búyàn, máa delete ẹ̀ ni, because mi fẹ́ kí anybody búyàn. Please, ẹ má búyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọlá yìí pé mi ò kàn fẹ́ kí YouTube yìí kókó wà ń bẹ̀ yẹn, òun mo ṣe ń gbé wá, òun mo ṣe ń gbé wá. Kì í ṣe hot page mi lélẹ̀. Hot page mi, kò sí nǹkan tẹ́ máa bá ń bẹ̀ jọ̀rọ̀ Yorùbá Nation lọ. Kí YouTube má kàn ṣòfò ni mo ṣe ń gbé àwọn program yìí síbẹ̀. So òun ló fi jẹ́ pé tí àwọn bá ti ní Lady K má gbé show mi, kò move mi, máa stop ẹni straight, mi ní débẹ̀ mọ́. So ẹ jọ̀ọ́, torí títọ́ Ọlọ́run, mo fi Elédùmarè bẹ̀ wá. Mo fi Elédùmarè, mo fi bẹ̀ wá. Tí n bá rẹ tó lè máa run YouTube yìí gan ni, mi ní débẹ̀ mọ́, mi ní débẹ̀. But YouTube ní kinní kan, tábà run ẹ̀, wọ́n máa close page yẹn, page yẹn ò ní function mọ́. Òun mo ṣe ń run ẹ̀, mi ní time à ń run page kan lọ títí. Page tó jẹ mí lógún jù, Yorùbá Nation. Òun ni Lady K News Carrier. Page tó jẹ mí lógún jù nìyẹn, Yorùbá Nation, tí mo fi ń create awareness bí àwọn èèyàn mi ṣe máa bọ́ lóko ẹrú, bí ìyàwó ṣe ní jẹ ìran Yorùbá. That is the page tó jẹ mí lógún. Eléyìí àwọn Yorùbá àlẹ́ ẹ̀kọ́ sọ oríṣiríṣi, mi ríro mi ò kó jẹ́. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mo fi Elédùmarè bẹ̀ wá, ẹ má búyàn comment section, ẹ jọ̀ọ́. So ẹ bá wa like torí ti YouTube, ẹ kò bá wa tẹ like, like, like síbẹ̀. Ó tán. So ẹ jẹ́ àjọ débẹ̀. So tá a bá wá ṣe ń gbọ́ lọ, máa padà wá display ní ọjà wa, àwọn nǹkan tá a ní, àwọn spiritual items tá a ní lóríṣiríṣi, aṣọ. Àsìkò summer la wà yìí, àwọn aṣọ tẹ́lẹ̀ fi rock summer ó ti wọlé dé, àwọn jewelries tó mú yes yes, tó fine gan, tó wà pa, tó good gan, tó good gan. So bó ṣe jẹ́ nìyẹn.
Kan ni máa ń tà. Má pàdé mi lọ́nà. Bó bá ti ráṣọ lọ́rùn mi, ẹ̀rẹ́ tó ń pè mí léraléra ẹ̀ pé mò ń pa kán dẹ̀ fi fóònù lẹ̀, wọn ò ní filẹ̀. Tó bá àwa ẹ̀rí ẹnìkan ń pèpè léra nísìn, nígbà tó bá gba gbogbo chat yẹn gẹ́gẹ́ bá la ṣe máa fi nígbà yẹn. Tó o bá pàdé mi lọ́nà, bó bá ráṣọ lọ́rùn mi, tó o bá bí mi lè pa fà bá aṣọ yìí máa fa yín o. Màá sọ pé mi mò ń ta, èmi dẹ̀ kọ́ mò ń ta. Gbogbo àná tí fi ṣe mí kì í ṣàtajà kí n ti rówó ń tèmi. Èmi ò wò rí bíbá yìí. Ìyẹn mo fi máa jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin ọmọ tí ìyá yín róṣọ máyà ládùúgbò yẹn, gbogbo ẹ̀yin ọmọ tó jẹ́ pé àwọn ìyá yín ṣe náà róṣọ máyà ládùúgbò, àwọn tó jẹ́ pé ẹ mọ́ra yín, Àtàwọn ìtìyà yín, ìtìyà wọn wà láyé àti táwọn ìyá wọn ti kú dànù tán kú jálajàla, ẹ má wà sọ́dọ̀. Mo sọ fún yín, ẹ lè lè mi. Ẹ wá lọ ń gbé kinní wá, ẹni mi ti kẹ́mi wá gba owó monetization, ẹ fẹ́ gba péèjì mi. Ẹ bá mọ̀ọ́dún tó ti ń gbé wá, èmi mo dá gbogbo ẹ̀ mọ̀, èmi ṣáàpù. Ẹ lè fowó ẹ owó tó jọ ẹ̀yin lójú yẹn, owó yẹn ẹ lè fi dẹ́rù ba irú àwa. No, ẹ máa bèèrè lọ́wọ́ daddy mi, ẹ máa bèèrè oníkó bèèrè lọ́wọ́ daddy o, èmi ò mọ. You understand? Ẹ lè fi irú owó bẹ́ẹ̀ lè fi tọrú èmi. Èmi ti rí owó. Yes, kí ni mo sọ fún yín? Èmi ti rí owó. Èmi ti kán ní kéèyàn rí owó. Èmi ti rí owó. Owó tí ò ń ṣe tèmi náà ni o, bọ̀ tó owó tó o bá báyàn mójútó, owó ẹ̀ náà ni. Mo ti sọ fún yín.
Ṣọwọ́ yín mọ́ ṣẹlẹ̀ bí mú.
Ìbò Buhari, ohun tí gbogbo Nàìjíríà tẹ́ fi tẹ ìka ní Nàìjíríà yìí, mo ti sọ fún yín, company mi ló gbé láti China láti gbé wa. Ṣé ẹ rò pé coins náà fi kó owó dọ́là wọ tó fi clear àrùn ọjà tó tó bẹ̀ yẹn? Nàìjíríà 50, ṣé ẹ rò pé coins ni? Èmi ṣiṣẹ́ cargo tààràtààrà ni, tó jẹ́ a máa bó òyìnbó, a máa mójútó owó òyìnbó fún aircraft. Ṣé kékeré náà fi ń gbà ní? Èmi ti rí owó ẹ̀, kò ṣòwò mi o, mo bá wọn dìmú ni o. Kò sí iye tẹ́ ẹ lè fi ṣe kinní fún àwa ń bí. Àwọn ọ̀yà yín nírú nǹkan bẹ́ẹ̀ yẹn jọ lójú. Gbogbo èèyàn máa fi ṣẹ́ wo tẹ́ ẹ̀ṣẹ̀ ń rówó tó jẹ́ pé kíkí gbogbo owó yẹn tó ń ṣe bilibili sí yín lójú yẹn, kò ń ṣerú somebody like me. Ẹ lọ wo antecedent mi, ẹ lọ wo first video mi lórí social media yìí. Mo wọ aṣọ voile, aṣọ gidi mo wọ̀ lórí social media. Inú ṣọ́ọ̀bù iná dẹ̀ ni. Mi ò sí rented shop, rented building kò sí bẹ́ẹ̀. The whole building ni mo ti ṣe ṣáàtì mi, building tó tún ní sí ọ̀fọ̀ ni. So ká ẹ lọ wo sórí ìyá yín dáadáa. Tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá fẹ́, ẹ lè lé mi bí, torí ẹ̀ ra dátà fún mi. Mi ò ń ṣe abìṣẹ́ ṣíọ̀ṣìọ̀ bíi tàwọn ìyá yín. Mi ò ń ṣe àwọn ìyá yín olóòórùn tó ń fipó òmu gààrí, tó ń momi gọ́tà, tó ń momi abẹ́ ìbírí orí ilé uncompleted building. Gbogbo àwọn sórí wèrè yẹn, ẹ má gbé wá bí. Wọn ò bí èmi mọ̀ṣẹ̀. Mi ò dẹ̀ sínú àwọn tó ń dáwó fún lórí social media. Ẹ̀yin tó ń dáwó fún, tó ń dá lókòwò, ẹ̀yin tó ń ṣàánú, ẹ̀yin tó jórí social media, social media sọ mí doge yẹn, ẹ má wà sọ́dọ̀ mi, ẹ bọ́ síwájú. Mi ò sínú set yín, mi ò sínú ọ̀tá ẹ lè fi rọrùn rí, torí gbogbo yín gálajàla mo bí gbogbo yín ṣe rí lórí bíbà àti kékeré àtàgbà àárín yín. Ẹ má wà bí. Ẹ̀yin diaspora, nǹkan tó jẹ́ kí n tiẹ̀ wá sọ̀rọ̀ tí ń lè ní pé mo bá rí fídíò kan, fídíò yẹn bà mí nú jẹ́ gan. Fídíò tí mo rí yẹn, ó bà mí nú jẹ́. Bájà yín bá ń sinmi, ṣé kò mú yẹ kó mojú olówó ẹ̀? Fídíò tí mo rí yẹn, ó bà mí nú jẹ́. Aṣọ tí mo fún yẹn, 35,000 yẹn. Ṣé ẹ wá rí àwọn kọ́ọ̀dù ilé wà sólè eléyìí, òun la polówó lẹ́nu àti máa já ọjà mi lọ́la, kò ń ṣe tẹnu. Tẹ́ ẹ bá rí àwọn white and black tí mò ń ṣí wọlé, white and black tí mò ń ṣí wọlé yẹn, design mẹ́jọ ni, design mẹ́jọ. Wọ́n tiẹ̀ máa wá, wọ́n wá rà tán, wọ́n rà tán, máa bẹ̀rẹ̀ sí tún máa bẹ̀rẹ̀ sí post sórí page mi. Máa Ọlọ́run kó ràn mí lọ́wọ́, iṣẹ́ pọ̀ fún mi. Máa post sórí page mi, máa kàn máa post ẹ̀. Bó bá ti tán, ra kàn jẹ́ kẹ́ rí. Tó a bá dẹ̀ ti gbé débí, a máa kó síta, máa jẹ́ kẹ́ mọ̀. Mo ti sanwó ẹ̀tàn bá mú, wọ́n máa bá mi gbé ní kinní láti gbé. Ó yẹ ká gbà ní in the next 12 days, ó yẹ kó dé, or 15, 2 weeks, ó yẹ kó wà níbà, kó wà Nàìjíríà. N tá a bá ti post, a máa fi wọ̀nyí bí. Mi ò sí ní àwọn ọlọ́pàá márùn-ún, ọ̀pá márùn-ún sọ mí doge ẹ̀ẹ̀kan lọ́dún yìí.
Wọ́n ní pé style tí wọ́n Style tí wọ́n rẹ̀ pé wọ́n náà lè send style yìí.
Ever. Ever.
Wọ́n ní kí n pick nínú ilé àti another pattern.
Agbára Jímọ̀ ẹni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti délé, ẹ̀yin tẹ́ ẹ gbádùn yẹn, ẹ jọ̀ nítorí Ọlọ́run, níṣẹ́ ni kẹ́ ẹ lọ wá Smirnoff àbí kẹ́ ẹ wá ohun tẹ́ ẹ bá mọ̀ pé ẹ mọ̀ lò ní o, kẹ́ ẹ ra fi sẹ́gbẹ̀ẹ́ yìí, kẹ́ ẹ máa fàyè wọn, kẹ́ ẹ fàyè wọn takùrọ̀sọ, kẹ́ ẹ wá lọ wá tó o bá ikó lọ wá kúlíkúlí. Ace ọlọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí má sọ wádìí oníkúrú náà lè wà. Ẹ jọ, tẹ́ ẹ bá rí kúlíkúlí tí ọlọ́wọ́ síbí gbé wá, mo fi Jésù Kristi búra
Pé kí n mú nǹkan fáwọn.
ní mò ń gbọ́ kéré ìkéré ìkéré ìkéré. Tó bá dẹ̀ kọ́ náà, wà tún gbọ́ ìpàkà ìpàkà ìpà. Wàhálà mi lè rẹ́rìn time yẹn. Bọ́dá Àdìsá, mo fi Ọlọ́run búra, mo fi Jésù Kristi búra, kúlíkúlí yẹn, èyí tó jẹ kíkà wá, ó ṣe ń dún paka ìpàkà, Ọlọ́run á tó 25.
Tó ní envelope style yẹn lọ́fẹ̀ẹ́ fi rán. Ẹ̀ òun lọ́fẹ̀ẹ́ fi rán.
Ṣé ẹ rí Ohun tí mi wà fẹ́ sọ̀rọ̀ ni pé, ṣé ẹ rí, kí lorúkọ kiri tí mo jágbà mọ́ yín lọ́wọ́ yẹn, wàrà yẹn, mo fọ èmi mo dá jẹ tán. Ìtí mo gbé lọ nípa àjọmọ̀ àjẹ, èmi mo jẹ tán, wà á jẹ tán ni akọ́mọ ló lè ní. Mo ti ní bá ti délé ní ìsìn, máa lọ gbé kúlíkúlí yẹn, máa lọ tọ́jú ẹ̀, kéèyàn dẹ̀ jẹ kúlíkúlí ihun wa, ikùn ikùn wa àfẹ́kọ́nà wà tún bọ́ ìkéré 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 ìkéré. Tí n bá ní sọ̀rọ̀, mo kọ́ irú ọmọkùnrin wàláì tí lóru dòru ni dòru ni. Tó bá tún ṣe báyìí, á tún dìde bí tó lọ sí tọ́lẹ̀tì, ó tún máa tún lọ sí kíní kúlíkúlí. Mo pẹ́ orí rẹ̀ ti ń kú èmi tó tí n bá sọ̀rọ̀ orí yà á dá. Mo kàn rẹ́rìn sínú ni. 50,000. Mo rí fídíò kan, fídíò yẹn ó fọ́ ni. Brother yẹn, èmi ò like kí n máa play voice yẹn, ẹ mọ̀ pé mi ò like ẹ lórí page mi. Mo rí ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wò, ẹ lọ wá Anji, Anji. Mo fẹ́ràn tó orúkọ àǹtí yẹn, kíní kan Anji ló Anji yẹn ṣáà mi wọ́n ti bẹ̀rẹ̀.
Ṣé ìyàwó yín? Ẹ̀yẹ píìkì máa sọ.
Orí wọn mo ti ní page yẹn lánàá, fídíò yẹn lánàá. I was not happy watching the video because nǹkan tí mo ti sọ̀rọ̀ nípa ẹ̀rí ni, nǹkan tí mo ti sọ̀rọ̀ nípa ẹ̀rí ni. Tẹ́ ẹ bá rí bọ́bọ́ yẹn bó ṣe sọ̀rọ̀ nípa àwọn tó ń gbé abroad, tó o bá kò sí bó ṣe lè wo fídíò yẹn tó ní jẹ́ kí kọ́kọ́rọ́ orí ẹ sọ̀rọ̀, orí ẹ gbọ́dọ̀ pè. Bọ́bọ́ yẹn máa discredit ẹ̀yin tẹ́ wà ní abroad gan. Ó ní àwọn tó wà l'abroad, tẹ́yìn bá ń ṣiṣẹ́ shifting kiri, ibi tẹ́yìn tí ń ṣiṣẹ́ shifting kiri, àwọn wà lọ́dọ̀ àwọn bí àwọn gbá fàájì, àwọn wà lọ́dọ̀ àwọn bíbá àwọn ṣe fàájì tàwọn, àwọn wà lọ́dọ̀ àwọn wà bíbá àwọn máa mu bíà. Tẹ́yìn gbà tẹ́yìn sáré kiri, àwọn máa mu bíà ní Nàìjíríà, ibi nílé fàájì táwọn ṣe fàájì tàwọn. 1 million. Ah, to be sincere, ẹ má yẹ kí n tàn yín. Ẹ má yẹ kí n tàn yín, kò dáa rárá o. Ẹni yẹn ó discredit colour yìí nípa ní colour yẹn, kò sí colour yẹn, kò sí colour yẹn. Gbọ́mọ ẹ náà ibi mint green rè àdẹ̀ náà gbèrè léèsẹ̀, kò sí colour yẹn, simple kínní. You understand? Colour ẹ lọ ẹ ibi tó ti ra aṣọ yẹn ó wà lórí péjì Ìyábọ̀. Ẹ lọ wọ ẹni tó taṣọ yẹn, kọ́ lọ bá ra, kọ́ lọ bẹ́ẹ̀ nìyẹn rà. Èmi ò ní ṣé wọn tí mo sọ yẹ yín 50,000. Ó ní ẹ̀yin tẹ́ wà l'abroad, ó nígbà tẹ́yin bá ń sáré kiri, tẹ́yìn gbà tẹ́yin ń sáré kiri, àwọn ṣe fàájì pẹ̀lú owó àwọn pé owó aláì kò mi gbọ́dọ̀ máa sọ. Ẹ̀yin tẹ́ wà l'abroad, mo fi títóbi Ọlọ́run bẹ̀, kò ṣe gbogbo yín lóhùn láti lọ jókòó sílùú òyìnbó. Nígbà tó jẹ́ pé kò ṣe gbogbo yín lóhùn láti lọ jókòó sílùú òyìnbó, mélòó nú yín ló wà nílùú òyìnbó lọ́wọ́lọ́wọ́ báyìí? Ohun tẹ́ ẹ fẹ́ jẹ lẹ̀ ń wá, kò sí ohun tẹ́ ẹ fẹ́ jẹ tí ẹ rí. Gbogbo nǹkan tòótọ́, yes, ó wà òkè lóòótọ́, bọ̀ mélòó nú yín ló lè kú gìrì wọ Nàìjíríà padà? Kí mo sọ, mélòó nú yín ló lè kú gìrì tó máa ní mò ń bọ̀ Nàìjíríà o? Ẹ̀yin kan kò ṣe pé bóyá ẹ lọ, ẹlòmíì ò lọ ilé adúró, ẹlòmíì wà ní inú ìgboro tó ń struggle, tó ń yàwé oníwèé ṣiṣẹ́, á ṣiṣẹ́ shift ní shift ní, á ṣiṣẹ́ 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 ṣiṣẹ́. Ẹlòmíì ṣiṣẹ́ nu yín, ẹ ti gbó ju èjì yín lọ. Ẹ wá ní owó, ẹ ní owó náà, ẹ ṣe owó jọ náà. Ẹnìkan ẹ, àwọn kan máa wà Nàìjíríà, wọ́n á máa pè yín ní street ibi tí mo gbé wà, street tó bá ní business ọ̀ṣẹ́ Nàìjíríà sí, tó bá ní ṣọ́ọ̀ṣì, kó lọ sílé ọtí. Láti ìbẹ̀rẹ̀ street tí mo wà délẹ̀, ẹ wá lọ wo bí àwọn club ṣe ń kún. Ẹ̀yin tẹ́ wà ní òyìnbó, ẹ̀yin lẹ bá yá most of our people jẹ́ àwọn èèyàn wa tó wà níbí, torí wọ́n ti mọ̀ pé tẹ́ ẹ bá fáwọn ní $100, ẹ ti wá jẹ́ kí bureau de change pọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn mélòó ń ṣẹ́wó, bureau de change ti pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. Àwọn ọmọ yìí nísìn, ẹ̀yin lẹ jẹ́ kí most youths ṣiṣẹ́ mọ́ Nàìjíríà. Ẹlòmíì, ìyá tó fọmọ́lẹ̀ sí Nàìjíríà tó wà l'abroad, owó yẹn ẹ jẹ́ kọ́mọ mi gan, ẹ̀yin lẹ jẹ́ kí ọmọ mi kan jẹ́ abdon tí wọ́n kàwé àkàyọrí, torí wọ́n ti mọ̀ pé àǹtí àwọn wà l'abroad, ọmọ àwọn wà l'abroad, dájà àwọn wà ń bẹ̀, mọ́mí àwọn wà ń bẹ̀. Ẹ fowó rán ọmọ mi, owó orí bí ẹ máa fi wọn lọ léwé, wọn ò ní kàwé torí owó tán fẹ́ gbà lọ́wọ́ yín. Wọ́n wá máa wá wá immediately tán bá ti gbé irọ́ burúkú kan jáde báyìí, ẹ̀yin náà máa gbàjẹ́ ni, ẹ máa gbàjẹ́ ni. Ẹ wá máa dá owó àdàkú, àdàkú lówó, àdàkú lówó ni. Ẹlòmíà sọ wípé ẹ lọ bá wọn pẹ́ lọ́jà, ẹ lọ darú, inú yín máa máa dùn. Èlò ibi tá a fẹ́ lọ ní ìsìn, ibi tá a fẹ́ lọ ní ìsìn, níbo lẹ́ ń lọ ní ìsìn?
Àwọn tó ń lọ ní ìsìn, nígbà tẹ́ ẹ bá dáwó tán, àwọn ènìyàn máa fi rẹ́rìn. Ẹ lọ́wọ́ gbogbo àwọn egbére tó gorí social media yìí, àwọn tí wọ́n jẹ́ nǹkan kan, ẹlòmíì ò raṣọ, ẹlòmíì ò jẹ́ nǹkan kan, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ̀yin lẹ kówó fún wọn, inú wọn ti kọ́lé, ẹ̀yin lẹ establish wọn níbi ọ̀lẹ. Ṣé ẹ̀rí bọ́ ṣe ń wá sọ fún yín nísìn? Wọ́n fa ayé yín gbá kínní, wọ́n fa ayé yín gbá, wọ́n fi ayé yín gbá table tennis. Tẹ́ ẹ bá rìn nísìn, àwọn ọmọ youth obìnrin, àga àwọn youth yẹn, àwọn obìnrin yẹn, èyí tó fẹ́ ṣiṣẹ́ òsì mọ́ wọn ò ṣiṣẹ́. Àwọn ọkùnrin tó dẹ̀ fẹ́ tó ń ṣiṣẹ́ láàrin wọn, ibi tó fẹ́ ti jí owó náà ń wá. Kẹ́ ẹ̀ tó rí irú àwọn ọmọ tó wà ní ṣọ́ọ̀bù mi, kẹ́ ẹ̀ tó rí wọn, ẹ máa rìn díẹ̀. Most people ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Èèyàn á máa dáwó kiri, ẹ máa dáwó kiri. Àwọn olórí burúkú, àwọn táyé wọn ti bàjẹ́. Mo wo bọ̀bọ̀ yẹn báyìí, mo wò báyìí pé ó dẹ̀ lè bọ́sà. Ẹ̀yin fàyè àwọn èèyàn gba fàájì ni. Àwọn aráàlú òyìnbó, àwọn náà ń ṣe shift, náà ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, most of ẹ̀yin èèyàn máa sẹ́ ké ẹ owó tó ń gbà ní Nàìjíríà kò tó kọ́lé. Mo rẹ́nìkan tó ṣe gbogbo ẹ̀ tó kọ́ lọ rẹ́rẹ́rẹ́. Ibi tó rí ẹlòmíì ògbé ti pé nìyẹn, pé kán béèrè lọ́wọ́ yín, owó tí ẹlòmíì ń gbà l'abroad, ṣó tó yín fóṣù kan? Ṣé gbogbo owó tẹ̀ ń gbà, tẹ̀ bá sanwó ilé, tẹ̀ ṣòwò yẹn tó yín? Ṣé bóun ló fi ń jẹ́ kí ẹlòmíì kó lọ máa ṣiṣẹ́ mẹ́ta mẹ́rin papọ̀? Ẹlòmíì á ṣe wàhálà, á dààmú, ó máa dààmú láti àárọ̀ ní, á ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, tó bá délé kò ní rẹ́ni bá sọ̀rọ̀, á sùn, kò tún ní rọrùn ọ̀hún sùn. Kó tó ṣẹlẹ̀ ti pè é, owó kan fẹ́ dáwó o, wọ́n fẹ́ dáwó kìíní kan o, ìwọ náà, ìwọ ló ìwọ ó wá joyè kárí ilé ẹbí gbogbo oko, ẹ wá joyè kẹ́bí jọ. Wèrè most of you tẹ́ joyè kẹ́bí jọ. Tó o bá kú bámú, kò sí nǹkan téèyàn kan máa ṣe lórí ọ̀rọ̀ ayé ẹ. Kí ni mo sọ? Kò sí ohun tí ẹlòmíì, kò sí ohun tí ẹnìkankan máa ṣe. Tó bá ní ìnáwó ṣe, ẹ̀yin lẹ máa raṣọ gbogbo family tàn bámú. Ẹnìkan ẹnìkan ló máa raṣọ family tàn bámú. Kí ló fẹ́ jẹ? Kí ló èrè tó fẹ́ jẹ nínú kó dára aṣọ family? Ìwọ nìkan ló fẹ́ raṣọ family. Gbogbo wọn máa ní ẹ, gbogbo àbúrò mi, wọn jẹ́ nǹkan kan, wọn tiẹ̀ tí ì lówó lọ́wọ́. Wọ́n ti mọ̀ pàǹtí àwọn máa ṣe, wọ́n ti mọ̀ bọ́ọ̀dà àwọn máa ṣe. Ẹ wá doyè bùkátà torí ẹ wà l'abroad, owó yín yẹn ṣe é kà. Tí wọ́n bá wà l'abroad, tówó tó ní yẹn ṣe é kà, ẹ ṣe lọ gbọ́ jọyìn bẹ́ẹ̀ ṣe máa ní àjọ kẹ́yìn náà máa tọ́jú owó díẹ̀díẹ̀. Ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́, owó yẹn á máa débi kan. Ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́, owó yẹn á dé ibì kan. Ìwọ wá jókòó, wá di pé owó tiẹ̀ náà wọ́n máa ṣe nísìn. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀, fídíò tí wàhálà ti bẹ̀rẹ̀, ó ní most àwọn èèyàn wá wá kiri ní náà, wá kiri ní Nàìjíríà sí. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti send ẹ̀, wọ́n á ní gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn náà ti sun jóná. Gbogbo bọ́n ṣe ń jà nira tó ń jà kiri yẹn nísìn, ẹlòmíì á lọ edit fídíò, wọ́n á lọ gbé, á ti kú tẹ̀ Computer Village, wọ́n á lọ gbé, wọ́n á gbé, wọ́n á ní nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri nísìn. Wọ́n á ní tó ṣe wàláì. Bí mo ṣe wà yìí, tí n bá ní ọmọ ọmọ tí mo fòbò mi bí, tó ń bá rí pọ́nmọ àjà àràbùkà kò wúlò ni, mo fi Ọlọ́run mi ní fún lówó. Kálukú máa o gbọ́dọ̀ lọ́wọ́ sùn láì fún ẹni. Tí n bá ní àbúrò tí mo rí pé àgbákú ẹ̀dá ni mo máa wò rè ó bá kí kálukú lọ ṣiṣẹ́ ọwọ́ ẹ. Tẹ́ ẹ bá kà, ẹ̀yin èèyàn, ẹ wò láti last year, ẹ mélòó lẹ rí èmi tí mo lọ jókòó tí mo ní à torí bí mo ṣe lọ bí máa tajà mi, má dọ̀hùn, máa rajà, má dọ̀hùn, kò sí èèyàn tó máa bá mi kẹ́rù, kò sẹ́ni, fúnra mi ni máa sáré ṣe gbẹ̀. Mo jẹ́ lọ, mò ń bọ̀, mò ń lọ, mò ń bọ̀, mò ń ṣe wàhálà, mò ń lọ, mò ń bọ̀. Èèyàn kan máa wá lọ gàbò síbì kan, àwa ní kí n máa mówó wá. Ẹlòmíì lè àwa dé máa mú message wèrè kiri. Ìkan ẹjọ́ máa òun opó lòun, kíní kan lòun. Ẹ má máa fi opó, ẹ má máa fi kóyàn lọ́bẹ̀ kiri jẹ mọ́. Mo ti sọ fún yín, ẹ má wá sórí platform tèmi. Èmi gan ni mo ní àwọn tèmi ń pa tó wà ní nkẹ́ àmì. Àwọn kan wà lẹ́yìn kí àmì jẹ́ pé wọ́n bí mi rè kọ́ máa jẹun lọ́dọ̀ mi ejúmọ́, kò possible. N máa fi àwọn tí àwọn yẹn sílẹ̀ tó jẹ́ wà lápá má ṣiṣẹ́ torí òjòpó yẹn. Kí nìyẹn mean? Kí ni ká ṣe fún àwọn tó jẹ́ pé wọn kì í ṣopó, wọ́n ṣe tó jẹ́ pé ọkọ kọ sí wọn lọ́rùn ni, tí wọ́n dẹ̀ ṣiṣẹ́, tí wọ́n ṣe àṣeyọrí? Ẹ wá máa ṣe message kiri ẹ̀yà opó. Kí ni kí wọ́n á ṣe sí yẹn? Bó bá jópó, tó bá jópó yẹn, bọ́kọ ẹ bá kú, ṣé wọn ọwọ́ tiẹ̀ náà ṣọ́wọ́ ẹ kú ni àbẹ̀sẹ̀ ẹ kú? Àbí bo ni wọ́n kọ́ sí pé ọkùnrin nìkan ló gbọ́dọ̀ gbọ́ bùkátà obìnrin? Sórí yín burú ni. Níbo ló kọ́ sí pé ọkùnrin nìkan ló gbọ́dọ̀ máa sanwó ilé, sanwó ṣọ́ọ̀bù, sanwó ẹ̀yìn àwọn ọmọ, ọmọ gbọ́dọ̀ lọ school? Àwọn obìnrin kọ̀ọ̀kan náà ṣiṣẹ́ náà wọ́n zù kiri. Sórí yín, ẹ má wá sí ẹnu ọ̀nà tèmi o. Opó ni ẹ̀yẹn ẹ̀kàn mi. Bó bá jópó, lọ mú oṣù kaaru. Àwọn kan wọ́n rú oṣù kaaru yẹn lẹ́nìí, wọ́n ti náà, wọ́n ti wà ní kíní, wọ́n ti ń gbọ́ gọ̀ǹbọ̀ oṣù kaaru ní orí oṣù kaaru ni. Ìwọ náà rú tiẹ̀ débẹ̀ báyìí, ìwọ náà wá dèrò gọ̀ǹbọ̀. Báwo àìkórí burúkú wá bẹ́ mi bí? Ẹ má gbé sórí wèrè wá bẹ́ mi bí o. Èmi dájú jọ ṣẹ lọ. Bí mo ṣe láàánú tó mo dájú, má wá sórí inbox mi. Mi ò tiẹ̀ forí burúkú yẹn rárá, torí pé kí ni ohun táyé bá san ọ́ dà, òun náà máa fi bú ẹ bó dọ̀la. Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ jẹ́ ẹ̀ẹ́dẹ̀ ya orí yín brain. Ẹ̀yin náà, ẹ bá brain yín sọ̀rọ̀. Ẹ má jẹ́ káwọn rádaràda ràdánsì ẹ̀dá kan. Ẹ̀yin kan nísìn, weekend wọ́n máa gbó lọ́wọ́ yín níjọ́ Sátidé. Owó Sátidé náà máa gbà lọ́wọ́ yín o. Àwọn aṣọ 50,000 ní o.
Wọ́n máa gbowó Sátidé lọ́wọ́ yín, owó weekend. Ìwọ ló máa mú ẹ sí. Jẹ́ kí orí ẹ pé ẹ wake up. Ibikíbi tẹ́ ẹ bá gbé wà, ẹ̀yin tó bá jẹ́ pé ẹ wà ní weekend yẹn, tó ti tó ẹ wà l'abroad yẹn, tó jẹ́ pé every Thursday wọ bí Friday ní bùkátà ńlá kan máa dé wá, téèyàn kan máa gbé wá. Wọ́n lè ní kíní kan ṣẹlẹ̀ sílé àwọn, wọ́n lè ní kíní àwọn kan wá dé, wọ́n wá bùkátà. Irọ́ ńlá, irọ́, irọ́ tó kàn kìíní. Immediately tó bá ti fi $100 yẹn ránṣẹ́, wá wò wọ́n ní báǹkì, bọ́n ṣe máa tòrè gbogbo báǹkì tó bá wọ̀ báyìí. Tó bá débi tí forex yẹn, bọ́n ṣe máa tòrè, wọ́n máa tò síbẹ̀ náà. Olórí burúkú olóṣì oní $100 yẹn, ibẹ̀ náà máa kún sí. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀, kó o tó gbọ́ $100, how many shift ló máa ṣe kó o tó lè rí $100? Tó o bá máa róúnjẹ sílé, lówó oúnjẹ tó máa ná lóṣù kan. Immediately tó ti gbowó yẹn báyìí, tó bá ti ṣẹ́ ikú pa ẹ́, wà wá rí wọn. Tó bá dìrọ̀lẹ́, wọ́n wá wọ ẹ̀ ta ọkùnrin àárín wọn, bọ́ ṣe máa múra rẹ̀, aṣọ máa ó máa gbé táàṣì ni. Ó di club, ó di club. Ibẹ̀ náà máa wọ́n yẹn máa mú ẹja náà, máa wọ́n ti náà ọmọbìnrin tó máa gbé. Ìwọ ni wọ́n ń ṣiṣẹ́ nílùú òyìnbó, wọ́n á fi ẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ 2, wọ́n á jẹ́ òtún sinmi. Tó bá tún di, wọ́n bá ti náà yẹn tán, wọ́n tún bọ̀ wá báyìí. Wọ́n wá joyè kán máa wá joyè gbà lọ́wọ́ àṣà, gbà lọ́wọ́ àwòdì. Wọ́n wá wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ̀ lórí social media. Ọmọkùnrin yẹn, mo wò báyìí, mo wò játijàti ẹ̀dá, mo ló lórí burúkú olóṣì fàwọ̀rajà. Ìwọlé bọ̀ sílùú, kó máa sọ̀rọ̀ sáwọn aráàlú òyìnbó, kó máa sọ fún aráàlú òyìnbó pé àwọn ń ṣiṣẹ́, àwọn náà ń ṣe shift náà, ń ṣiṣẹ́ bíi márùn, ẹ̀yin lẹ́yìn náwó. Ẹ lè sọ bẹ́ẹ̀ torí pé àwọn kan wà, wọn ò jẹ́ kórìí wọn pé kọ́kọ́rọ́ orí wọn ò ṣiṣẹ́. Iṣẹ́ family, owó family ni wọ́n ná, bùkátà family. Let me tell you, ìlú tó wà yẹn, tó o bá dákẹ́ gbámú, bó o bá rẹ́ni gbé ẹ, àwọn náà, àwọn association tó ń ṣe nísìn ló ń jẹ́ kẹ́lòmí máa rẹ́ni gbókù ẹ̀. Àìmọye lòmí tó máa kú sínú ilé gan tí wọ́n ní ríbi tó máa sin sí. Tó bá yá ní ìsìn nílùú òyìnbó, wọ́n á máa sòkù sínú ọ̀sà, wọ́n á sòkù sínú omi nígbà tí ò bá ráwọn tó bá máa sin. Ṣé ayé tá ẹ fẹ́ máa gbé nìyẹn? Ẹlòmí ò ríwèé gbà, ìrònú ló ń ṣe, ló ń bá kiri lẹ̀. Kò ríwèé gbà, ó rówó tiẹ̀, kó o ṣàjọ, kó o lọ fi wáyàwó bọ́kọ ló máa fi wẹ́ tí wọn náà máa ṣàjọ, kó o mú gbogbo family, kó o mú wọn, kó o yí wọn ní dande sẹ́yìn, kó má dà wọn lóhùn. Kémi máa kí máa pa àwọn àbúrò mi tó wà ń lo òyìnbó, owó kí lẹ fẹ́ fún mi kí máa ránṣẹ́ sáwọn kẹsẹ̀ máa dá? Torí kíni? Torí kíni? Ká máa sọ fún wọn ni, tó o bá wà nílùú òyìnbó, tó o bá jẹ́ kórí ẹ kó lọ mú kórí ẹ kó mú gbòòrò, orí ẹ ti dàrú. Tó o bá ṣiṣẹ́ nílùú òyìnbó, o ò bá wọn nílé ìlú òyìnbó, o ò sáré bó ṣe máa nílé ìlú òyìnbó. Eré tèmi máa ń sọ fún àwọn tó súnmọ́ tèmi, àwọn tó jọ́ tèmi o, ni máa sọ fún wọn pé kọ́kọ́ sáré ilé ibi tó máa gbé nílùú ìlú yẹn kó o tó sáré ilé Nàìjíríà. Tó o bá fi níbi tó ń gbé nílùú òyìnbó tó jẹ́ ilé tiẹ̀ tó ń gbé, kó àìmọye ẹlòmíì tó ti yẹ kó nílé nu yín, bùkátà ẹbí ni ò jẹ́ ká ẹ nílé lórí. Ẹ̀ ń ṣòṣì, òṣì lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ mọ̀. Ah, kíní bímọ, ee sílẹ̀ bímọ, ee Kàbírù bímọ, ee ayi bímọ, ọmọ àǹtí mi ni ọmọ yẹn dẹ̀dá nígbà tí wọn Nàìjíríà, òní máa ránṣẹ́, òní máa pè, òní máa ṣe dáadáa fún mi. Olóbùkún kò ṣe pé ó fẹ́ràn ẹ, owó ẹ ló ń ṣe bà fún. Dọ́là, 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 owó ẹ òun ló dúró tì, dọ́là ló dúró tì. Tọ́lọ́ ti mọ̀ pé kò sí bó ṣe lè mú kóríwó máa send dọ́là sóhun. Á fẹ́ràn ẹ, ó máa rò kò fẹ́ràn ẹni, ṣé o rò kò nífẹ̀ẹ́? Dọ́là owó ẹ, dọ́là àti pound yẹn náà fẹ́ gbà lọ́wọ́ ẹ àti euro.
Eléyìí dàbí material.
Ó jókòó síbẹ̀, jókòó síbẹ̀, máa ṣe ranù tọ̀jọ́ lọ tọ́ kọjọ́ orí ẹ kó gbó sílùú òyìnbó, kó má nílé tiẹ̀ lórí. Bó o bá da tọrọ kọ́bọ̀ owó ẹbí ẹlòmíì tó wà nù yín tó jẹ́ pé ó ti ẹbí ni ò jẹ́ kó lákòjọ. Bó o bá jókòó kan, bó jẹ́ ibi tó bá gbà nílùú ibi tó wà yẹn, kò tí ì burú kó o kó 5,000 lọ́dún, kò tí ì burú kó o kó jọ, kò ì burú kó o kó 5,000 jọ. Tó o bá kó 5,000 jọ tó wà níbì kan, kó o tún wá ẹlòmíì another 5,000 ó wà bẹ́ẹ̀, following year ó dè lò ó di 10,000. Tó o bá tún sáré síbi sáré sọ̀hún, ó dè lò. Most of you, ẹ máa ní permanent residency, ẹlẹ́ni permanent residency, orí burúkú lẹ máa wá fi ṣe lórí social media. Look at me.
Aṣọ òkè yẹn fún mi 50,000. Ṣé gbogbo òyìnbó ṣe máa bẹ́ẹ̀ àti àǹkan tó pọ̀.
I'm not a permanent olóbùkún ní permanent resident sọ ni o gba permanent resident. Kí lè rè tó gbà? Ṣé pépà yìí náà ló máa fi wọn wá permanent resident tí ò ní lé lórí? Ìwọ tó yẹ pé with you permanent resident yẹ, bó bá ti ṣàbí $15,000 or $10,000 jọ, tó o ti ṣàjọ, bó o bá wọ báǹkì, èmi rè, orúkọ mi rè Elizabeth, mo tiẹ̀ mọ ìlú bíbá ẹni mi, mo fẹ́ ra lé, wà á ti wá lé níwọ̀nba tó ní ṣọ́kẹ́mù tiẹ̀. Bó jẹ́ two bedroom ló máa wá, wà á dẹ̀ fi deposit síbẹ̀ díẹ̀ díẹ̀. Bó jẹ́ wàláhì owó tó pọ̀ jù á máa san lóṣooṣù, wàláhì ó lè má pè $500 tó máa máa san wẹ́rẹ́wẹ́rẹ́. Ògbére resident dání ṣáà gbogbo àtànkì, congratulations, I bought house yẹn. Ṣáà pọn lọ́ra cash down ni? Wọ́n ò ra cash down bí irú tiwa báyìí.
Àwọn jíjọ́ máa
Wọ́n ò ra cash down, wọ́n dá owó ṣéǹjì díẹ̀ ní irú owó tán máa máa san gan kò tó lájì owó ilé tí most of you ń san. Ẹ máa ní owó tí mò ń san, owó tí mò ń san bí owó yẹn pọ̀ ẹ, kí n tó san bill, kí n tó ṣe kinní kan. Àwọn ẹgbẹ́ ẹ ti lọ, àwọn ẹgbẹ́ ẹ ti lọ. Ìmí inú yín olóbùkú, Torí kẹ́ ẹ bá torí owó tí ìjọba ń san fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, àgbẹ̀ kánsì àsìmọ́ gbowó. Ẹlòmíì ti sọ̀rọ̀ ẹ̀ dárọ̀, ẹlòmíì gan nǹkan tí ò ṣe ló ń torí o fẹ́ máa gbowó. Orí yín burú dànù, ẹ jẹ́ kórí yín náà gbòòrò. Níbi tẹ́lòmíì ti jẹ̀fà jẹ̀fà nílùú òyìnbó, ìfàtẹ́jẹ́ nílùú òyìnbó kò jẹ́ kẹ́lòmíì lè ní owó sọ pé òun fẹ́ kọ́lé, torí ìṣẹ́ńjì owó tó ń fún yín, owó tó ń fún yín, ẹ lè ní àkójọ àti kọ́lé. Kò ìjọba ò ní sọ pé kẹ́ ẹ gbà kẹ́ máa sanwó ilé díẹ̀díẹ̀, tó rántí wọn pàlápàá má ṣiṣẹ́, ọ̀lẹ ní yín. Ẹlòmíì bímọ jọ bí ìwé rẹ̀ wá ń gbé lọ́wọ́ ìjọba díẹ̀díẹ̀. Bó o ṣe máa ṣe nìyẹn tí ìlú òyìnbó máa fi parí. Abẹ́ mọ̀ pé ìlú òyìnbó ti ń parí. Ẹ jẹ́ kí ìjà àtànjà, ẹ jẹ́ kó end. Ìlú òyìnbó ti ń parí. Everybody, owó bá ti ní ohun tó filẹ̀ sílé, bẹ̀rẹ̀ sí ní máa fi nǹkan ránṣẹ́ sílé bó o bá ti ní, torí àwọn tó ń kó wá fún àwọn yẹn náà máa kó pati ẹ̀bù ẹ̀ tó bá délé. Ẹ jẹ́ kó rí yín náà gbòòrò. Ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ìlú òyìnbó yẹn. Àwọn tó wà Nàìjíríà, most of àwọn táwọn bíbá, most of àwọn ẹbí yín tẹ̀rí ẹ̀, wọ́n dájú jọṣẹ lọ. Wọ́n máa pretend fún yín ní ara wọn ò yá, kíní kan ṣe wọn. Ẹlòmíín lọ sí hospital, ń lọ gba drip láì ṣe pé nǹkan kan ṣe, láì ṣe pé nǹkan kan ṣe. Á dẹ̀ lọ gba drip, á dẹ̀ lọ jókòó, wá dẹ̀ máa wò. Àwọn kan wọn ò fi ṣe kà àti dá wọn mọ́ ni, ọ̀lẹ ni wọ́n. Tẹ́ ẹ bá rí kèsèwé Nàìjíríà yẹn, ìlú yẹn ti bàjẹ́, ìlú yẹn ti dàrú, ibẹ̀ ni kò jókòó sí. Táwọn èèyàn bá nínú owó ṣe ní ìsìn tó bá ń ṣe party, ẹ lọ wò, kò sówó. Ẹ lọ bèrè iye tó fi ń pe Wàsíù Àyìndé, ẹ lọ wo fídíò Wàsíù Àyìndé, tàbí kẹ́ ẹ lọ wo ó lè náwó iye tó ó fẹ́ náwó iye tó yín kékeré. Ẹ lọ wo wọn, gbogbo àwọn eléré yẹn, àbí kẹ́ ẹ lọ wo Òṣùpá àbí Pasuma, gbogbo àwọn tó ń kọrin yẹn, ẹ lọ wo wọn, kẹ́ ẹ lọ wo iye tí àwọn èèyàn ná ní agbo, bọ́n ṣe máa gbéwó dání rè. Most of you, ṣé ilé òun yìí wà ní ẹ̀ ń wo ẹlòmíì ní àìmọye ẹlòmíì tó fẹ́ wá Nàìjíríà tó jẹ́ pé ìrònú ò jẹ́ kó lè wọnú ìlú yìí, ibi tó ò ríwèé gbà. Ẹlòmíì bí nǹkan kan ṣe mí Nàìjíríà ló fi wà lóyìnbó, ẹ̀ẹ́dẹ̀ ríwèé òun gan gbà. Ẹlòmíì àwọn ìlú yìí kan wọn ò bí yẹ ẹ̀kú kó ya fọ́tò torí social media máa túlẹ̀ irọ́ tó pa, òkú tó sin, ẹsẹ̀ àbáyọ síta. Ìwọ tó rán jáyé ẹ ṣe, tó ń ráyè jẹ, tó ń ṣe. Ẹlòmíì inú yín àyìnbó ẹ bá máa ṣe láti abroad, ẹ wà lábroad, ẹ máa jà sí oyè ní Nàìjíríà. Ó ti wá di gbogbo àwọn ọba ọba ní Nàìjíríà sí, wọ́n ti wá target ẹ̀yin tẹ́ wà lábroad. Mama wọn á gbọ́ yèyè yèyè orí burúkú yẹn náà, yèyè yèyè náà lè wá fẹ́ gbà, yèyè yẹn náà ló ń ṣe most of you. Táyé yín, ayé yín ò mú yes. Ẹ wá ń wá oyè kiri. Ṣé ká lè gbé igi tán gbé dání, ẹ̀ka gbé dání, ara yín ò yá. Igi yẹn, wọ́n fi igi yẹn gbá yín ni. Mi ò ṣeré, wọ́n fi ń gbá yín ni. Bẹ́ẹ̀ lómi bá ti joyè kan nísìn, bóyá baálẹ̀ jàfòjò wá bíbáyìí ló fi jẹ kinní kan kinní kan jàfòjò. Ẹ máa gbọ́ àmì yèyé of Nigeria nísìn. Nigeria yẹn tiẹ̀ ti wá, ó ti di rẹ́dẹ̀rẹ́dẹ́ lójú yín. Màmá gbọ́ àmì yèyé jàfòjò jàfòjò tí ó pè street mélòó wọ́n bá ti fẹ́ ṣe jàfòjò, wọ́n fẹ́ ṣe jà kinní kan, wọn náà máa ṣe báyìí pé wọ́n màmá gbọ́ yèyé of Nigeria, yèyé of kinní kan Yorùbá land. Ọlọ́run ní bá mi fure fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe kinní kan yèyé wèrè kiri yẹn, ṣe jẹ́ pé ọba ẹni tó bá fẹ́ bá fún ni ó máa sọ pé kinní kan Yorùbá land. Ìlú bí tó bá ti fi ẹ́ joyè ni kó máa claim. Irú tó bá ti fi ní ìsìn àmúyẹyẹ ọ̀fù agbọ́tikúyọ̀, tó bá jẹ́ agbọ́tikúyọ̀ náà fi ẹ́ ṣe yèyé bẹ̀ kó èmi ò kú nìkan jẹ, torí kí mo ẹ́ fi ṣe CAC òǹjoyè, awo òǹjoyè à ń jẹ́ ẹ̀ kí n bá pẹ́ CAC òǹjoyè ni kẹ́ Facebook tó bẹ̀rẹ̀, oyè mi á ti tó 50. Ọlọ́run, awo òǹjẹ́ ìjọ tí mo lọ sọ́dọ̀ ọba Aláké, ká ní CAC ìjòyè ni, wọ́n á ti fi mí jẹ yèyé kinní kan of social kinní kan látàrí irọ́. Àwọn òǹjòyè lọ́dọ̀ wa, kábíyèsí tún fún mi lówó ni. Ọlọ́run, owó owó ọba wa Gbádébọ̀, ọba akéwà yẹn, owó owó tó ṣe é ṣe okòwò ní kábíyèsí tún fún mi. Ẹ̀yin kan wà, ẹ wà lábúrọ̀dù yẹn, ẹ kàn wéèsì láì fara yín ni. Ẹ kàn ẹ wà bẹ́ẹ̀ yẹn, owó tó yẹ kẹ́ ẹ kó jọ, kẹ́ ẹ fi ṣe ayé yín kó di ọjọ́ ọ̀la kọ̀ọ̀kan ní yes, káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, ìwọ náà ṣe nǹkan nú ayé. Ẹ wá sí Nàìjíríà, ẹ wá máa dára yín láàmú káàkiri ẹ lórí àwọn ọmọ Nàìjíríà dẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́, wọ́n fi ń gbá rọ́ọ̀fù ẹ̀dàmbí. Ọmọkùnrin yẹn, fídíò yẹn ó ká mi. Èmi ò like máa play, mi like máa play voice oní voice. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, máa play ẹ̀ fún yín ká ẹ gbọ́. Ṣéun, ṣé o lè bá mi fún mi ní Facebook ẹ? Wọ́n lo ẹ ń lo office line. Ta ló ní Facebook? Ṣé Ẹniọlá dà? Ẹniọlá ò sì dé. Ẹniọlá, fún mi Facebook ẹ, máa wá kíní yẹn bẹ, má gbé sórí eléyìí. Ẹja tí máa fi gbá tèmi ni wọ́n lọ gbédè yẹn. Má jẹja yẹn nísìn. Èmi ò kọ́ mi láì kí máa play voice yẹn, kíní yẹn máa ń dùn mí gan. Play ló ń sọ yamayama. Ọlọ́run jẹ́ kí n tiẹ̀ orúkọ Ah, mo rí àǹjì yẹn. Ọlọ́run wá jẹ́ kí n rí fídíò yìí. Ọlọ́run wá jẹ́ rí fídíò yìí. Ọlọ́run jẹ́ rí fídíò yìí. Ewo tí ẹ lè ṣì gan, kí ládé máa tẹ, kí ládé máa háìdì fílẹ̀ fídíò lọ́jọ́ kójọ ní dandandan. Oníṣekúṣe ló ń ṣe, ló ń tẹ post. Èbó òní yà òun lé, kí ládé máa pe password fóònù tèmi máa. Kí ló dé gbogbo yín náà máa tọ́ bọ fóònù tèmi ẹ̀ wá ń ṣe kinní bíbáyìí? Bọ̀bọ̀ ní bọ̀bọ̀ ẹgbẹ́ ń wá bọ̀bọ̀ yẹn fún yín. Ó dùn mí, ó ká mi lára gan. Bọ̀bọ̀ yẹn ó disgrace ọmọ náà. Ẹ̀yin tẹ̀ wá l'abroad gan, ẹ wẹ̀ wá o, ó ká mi lára. Bá mi yí sí kinní, bá mi play ẹ̀. Kíní yẹn dùn mí.
Ibi táyé ti ń ṣòṣì ní abroad.
Ṣé ẹ gbọ́?
Tẹ́ ń lé shift mú.
Ó níbi tẹ́ ẹ ti ń ṣòṣì.
Tẹ́ ẹ ṣe sleeping.
Kó sì lọ ná.
Àwọn tó wà Nàìjíríà.
Ẹ máa gbọ́ o. Ṣé ẹ gbọ́? Mo wo fídíò ẹ̀, omi dẹ̀ fẹ̀ jábọ́ lórí pé ah, ṣé ẹ gbọ́? Ó lẹ́yìn ṣòṣì l'abroad.
Ibi táyé ti ń ṣòṣì ní abroad. Tẹ́ ń lé shift mú. Day and night tẹ́ ń ṣe sleeping.
Ṣé ẹ gbọ́?
Àwọn tó wà Nàìjíríà, day and night lọ́ọ́ fi ń ṣe fàájì. Àwọn aṣámọ́jú rẹ̀, àwọn aṣámọ́jú kelete ni. Látàárọ̀ ṣùlẹ̀. Ọdẹ ní sùn tó wá kọ́ fígò tilẹ̀. Lọ́wọ́ tó parí iṣẹ́ wá fígò tilẹ̀.
Ṣé ẹ gbọ́?
Ibi táyé ti ń jí lóru. Tẹ́ ti ń lé bọ́ọ̀sì mú. Tẹ́ ti ń rìn káàkiri street.
Ṣé ẹ gbáyé yín?
Tẹ́ ẹ̀ tójúlé sójúlé.
Ṣé ẹ fún bàbá yìí láṣọ wọn?
Harassment oríṣiríṣi lọ́wọ́ òyìnbó. Àwọn tí Nàìjíríà jayé ọba. Àárọ̀ kùtùkùtù báyìí àti ṣígbà bíà. Lọ́wọ́ tó wà rọ́mọ ẹlẹ́lẹ̀ ẹ̀ bọ́ yìí máa ń sọ fún ni. Náà bá rọ́mọ ẹlẹ́lẹ̀ ẹ̀ bá máa ń tó sẹ́yìn báyìí. Wọ́n á
Ṣé ẹ gbọ́? Mo ń busy. Kí ló dé?
Tó gbé bàdá kòròdú nìyẹn. Wọ́n á rọ́mọ ẹlẹ́lẹ̀ wọ́n á ní sọ́lẹ̀ yọ̀ lórí ọwọ́ ẹ̀.
Ẹgbẹ́ ṣe lè yọ̀ lórí ọwọ́ ẹ̀.
Sígbà kó máa yọ̀ ṣẹ́ṣe nìyẹn. Ó ṣe wà nìyẹn. Ṣáná wọlé. Ẹ kú. Ibi táyé ti ń ṣòṣì ní abroad. Then lé shift.
Bẹ́ẹ̀ ni ọláṣẹ́ wù.
Day and night then ṣe sleeping. Àwọn tó wà Nàìjíríà, day and night lọ́ọ́ fi ń ṣe fàájì. Àwọn aṣámọ́jú rẹ̀, àwọn aṣámọ́jú kelete ni.
Ṣé ẹ ráwọn tẹ́ ẹ̀ fowó?
Lọ́tẹ́ ní sùn tó wọ́n á kọ́ fígò tilẹ̀. Lọ́wọ́ tó parí iṣẹ́ wá.
Ṣé ẹ ráwọn tẹ́ ẹ̀ fowó ránṣẹ́ sí?
Ibi táyé ti ń jí lóru. Tẹ́ ti ń lé bọ́ọ̀sì mú. Tẹ́ ti ń rìn káàkiri street. Tẹ́ ẹ̀ tójúlé sójúlé. Pẹ̀lú unnecessary harassment oríṣiríṣi lọ́wọ́ òyìnbó. Àwọn tí Nàìjíríà jayé ọba. Àárọ̀ kùtùkùtù báyìí àti ṣùgbọ́n bíà. Lọ́wọ́ tó wà rọ́mọ ẹlẹ́lẹ̀ ẹ̀ bọ́ yìí máa ń sọ fún ni.
Ẹ pẹ̀lẹ́,
Náà bá rọ́mọ ẹlẹ́lẹ̀ ẹ̀ bá máa ń tó sẹ́yìn báyìí. Wọ́n á ní sọ́lẹ̀ yọ̀ lórí ọwọ́ ẹ̀.
Ẹ̀ka kúrò nínú.
Èèyàn tí mo gbé bàdá kòròdú nìyẹn. Wọ́n á rọ́mọ ẹlẹ́lẹ̀ wọ́n á ní sọ́lẹ̀ yọ̀ lórí ọwọ́ ẹ̀.
Ẹ jẹ́ ẹ bá mi
Tó bá fọ́ sí náà kó máa yọ̀ ṣẹ́ẹ̀ṣì nìyẹn. Bó ṣe wà nìyẹn. Ṣáná wọlé. Ẹ kú.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ ti gbọ́ àbẹ̀?
Ìyá tó ṣe bẹ́ẹ̀, wọ́n ní ìyá tó ṣe bẹ́ẹ̀ wọ́n ní wọ́n náà wá ẹ mọ̀nàmọ̀nà fáwọn pé kẹ́ fi scarf sí.
Stop ṣe. Stop ṣe. Scarf ni mo fẹ́ gbà. Ẹ fún wọn scarf. Ìyẹn ló wà pé àbẹ́ ah.
Ṣé fún wọn yẹ fẹ́ fún wọn, kí lẹ fẹ́ fún wọn?
No, ẹ fún wọn scarf.
Alábòsí ni.
Kò ṣe alábòsí.
Ṣé nǹkan ẹ dúró náà, ẹ wá.
Ẹ̀yin tèmi, ṣé ẹ ti gbọ́? No, ẹ jọ, ṣé ẹ ti gbọ́ nǹkan tí ọmọkùnrin yẹn sọ? Mi ò ṣeré o. Ṣé ẹ gbọ́ nǹkan tí ọmọkùnrin yẹn sọ?
Wọ́n ní pé ṣé scarf lẹ fẹ́ gbà? Pé wọ́n pé scarf lẹ fẹ́ gbà fún yín scarf.
Ṣé ìwọ̀n tí mo sọ yẹ yín? Ṣé ayé nìyẹn? Wo Islamia fún mọ́mí yẹn ní scarf wọn. Ṣé orí woman tó fẹ́ pa mí látara ìbá fún wọn láǹkàrà kan bẹ́ẹ̀, wọ́n ti fẹ́ pa mí. Ah! Ṣé ìwọ̀n tí mo sọ yẹ yín? Ṣé ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, mo fi ọ ṣé rí kékeré kékeré ni mo ti sọ pé mi ò lè báyọ̀ lọ sílùú òyìnbó lọ ṣiṣẹ́, kí n lọ máa gbá, kí n máa lọ máa gbá òtútù, kí n máa lọ káàkiri. Because kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé àánú àwọn èèyàn máa ń ṣe mí, because tí n bá ní oore ọ̀fẹ́ tí n bá fi lọ sí abroad, ìgbà téèyàn tó bá ń sùn lọ́wọ́ yẹn, wàá kó rí pé ẹni tó wà nílé ẹ̀ á sáré dìde, á ti gìgìgìgì, á sáré tí tó máa dé, á ti tàbá ní sọ́bàjọ́ lè ní à ó rẹ̀ òun ò lè jẹun, ó ti rẹ̀, á dẹ̀ lọ sùn. Ìwọ tó dé sílẹ̀, wàá jẹun, wàá máa jẹ oríṣiríṣi kílẹ̀ tó mọ́, ó sáré bọ́sà, ó ṣe kíkọ́ nínú òtútù, wọ́n máa ní wọ́n ní ah, nínú eléyìí èmi ò lè bọ́ta. Mi ò ṣeré. Láti ilẹ̀ mi ni mo ti lérí pé tí n bá fẹ́ lọ sílùú òyìnbó láyé mi, òyìnbó máa wá gbé mi ní airport. Àwọn tó mọ story mi lórí bíbá, wọ́n mọ̀ kán ní kéèyàn jayé. Èmi ti mo jayé gidi. Ọlọ́run, mo jayé gidi. Tell me any ọjà nínú Guangzhou yẹn tó jẹ́ ibi tó ń ta ọ̀sẹ̀ tí mi ò ní stores, tí mi ò ní ibi tá a ti máa kó cargo, kò sí. Èmi kò dẹ̀ sí Nàìjíríà kan ló ń bá mi ṣiṣẹ́, Chinese ni. So what do you want to tell me? Àwọn èèyàn, àwọn òyìnbó ń sin èmi ni. Mo ti lérí ẹ̀ ni. Nígbà mo fẹ́ lọ sí Canada, táwọn mi yẹn ṣe kéré táwọn ah, èmi ò lè ṣiṣẹ́. Ohun tó mú mi register tí mo ní mo ń ta oúnjẹ nìyẹn, full stop. Kó tó di pé àwọn èèyàn wọ́n dorí ẹ̀ kodò. Èmi ò gbọ́dọ̀ tàn yín, mi ò gbọ́dọ̀ tàn yín. Bá mi fún ọ láǹkàrà ń bẹ̀ yẹn, ẹni Islamia ṣọ́ọ̀ṣì máa lọ wò. You understand?
Ẹ̀yin kọ̀ọ̀kan ẹ wá lọ sílùú òyìnbó, ẹ lọ dààmú, ẹ máa ọwọ́ ẹlòmíì máa kákò báyìí ní níbi iṣẹ́, níbi òtútù. Ọwọ́ ẹlòmíì máa kákò ní òtútù. Ẹ máa sọ̀rọ̀ báyìí, ẹlòmíì máa yọná jáde lẹ́nu bí Ṣàngó. Ẹlòmíì tó bá jáde láti inú ilé ẹ̀ tó lọ sí ibi iṣẹ́, tó padà dénú iṣẹ́, kò ní rí èèyàn kankan bá sọ̀rọ̀. Ó máa dá sọ, ó máa dájí, ó máa dá ronú ara ẹ̀ ní. Tára ẹ̀ ò bá yá, kò ní rẹ́ni bá dáná. Ó máa máa wọ́, ó máa dáná fúnra rẹ̀ ni. Ó máa bọ́ síta, ó máa máa dáná, ó máa rọ́jú. Òun fúnra ẹ̀ ló máa rọ́jú lọ síbi tó ti máa tọ́jú ara ẹ̀. Òun fúnra ẹ̀ ló máa dá tọ́jú ara ẹ̀ nínú yàrá. Òun ló máa dìde sẹ́yìn bá ní kó ṣe nǹkan kan fún fìjàgbá máa tọ́jú. Ẹlòmíì máa dá sọ, máa dájú, ó máa dáké. Ẹ ní Nàìjíríà yìí, tí nǹkan kan bá ń ṣe, bá ti pè yàn, gbogbo family ti jókòó, wọ́n ti wá jókòó sí ẹ̀, wọ́n máa tọ́jú ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló ibẹ̀ yẹn ló wá wà bẹ́ẹ̀ yẹn ló jẹ́ pé wọ́n lu ó máa dáwó fún àwọn olórí burúkú, àwọn ẹ̀dá. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ. Mo wo fídíò yẹn lánàá, àná ló yẹ kí n cheat case yẹn. Mo wo fídíò yẹn àná, àwọn èèyàn dẹ̀ ń ṣe mí sínú. Ó níbi táwọn tí ń òṣì ló ń ṣe, òun ló ń ṣòṣì. Sẹ́ni tó wà nílùú òyìnbó tó wà tó fẹ́ jẹ lọ, tẹ́yìn kan ti wá jókòó irú eléyìí, ó ń sọ pé níbi táyìn kan ti ń ṣòṣì ní abroad, ẹ wá máa wá kó owó fún wọn. Lẹ́yìn ìgbà kan sọ fún ẹ pé ẹ Nàìjíríà, kó sọ fún ẹ pé ìwọ náà try kó lọ máa ṣiṣẹ́. Ẹ dà wọ́n síta, ẹ jẹ́ kán lọ máa ṣiṣẹ́. Stop giving people àwọn ọ̀lẹ akágọ́mù ọ̀lẹ. Ẹ yé fún wọn ṣẹ́ mọ́. Ìmí àdé sí Nàìjíríà nù yín báyìí, tẹ́ ẹ bá ń lọ ádìlẹ̀ lẹ́lòmí máa fi rí bàtà wọ̀ lọ títí kan pátá dín iná máa gbà lọ́wọ́ yín. Wọ́n á gba pátá, wọ́n á gba ṣéènì, wọ́n á gba aṣọ, wọ́n á gba gbogbo ẹ̀, wọ́n á gba gèlè, wọ́n á gba gbogbo nǹkan yín, wọ́n á gba bọ́ọ̀sì lọ́wọ́ yín. Ẹlòmíì inú yín wọ́n á ní ṣe bẹ́ẹ̀ ní nǹkan tẹ́ ẹ fẹ́ di wàá lọ bó ṣe lọ ló ṣe bọ̀. Tó bá jẹ́ lómi bẹ́ẹ̀ ṣe ṣe fún family tó láyé yín, tẹ́ ẹ bá ń lọ sílùú òyìnbó padà, kò yẹ ká ẹ fi ₦1 yín ká ẹ fi ra nǹkan kan. Ẹ máa fowó yín ra Maggi ni. Inú Maggi tẹ́ ẹ máa rán wọn náà máa jínú ẹ̀ lọ́jà. Ẹ máa fowó yín rẹ̀ já ni, wọn ò ní rówó ẹja fún yín. Gbogbo ẹ̀ ẹ wá sọ̀rọ̀ ayé di ìyá bùkátà, bàbá bùkátà. Kò sẹ́ni tó máa fún yín ní nǹkan. Tẹ́ ẹ bá tún lọ, wọn ò ní fún yín ní nǹkan. Ẹ̀yin lẹ tún máa wá owó. Even bẹ́ẹ̀ lómi á tún lọ yá owó lẹ̀. Ẹ yá owó torí ẹ fẹ́ máa bọ̀, ẹ máa túnṣe yá owó. Tẹ́ ẹ bá lọ sí airport, wọ́n máa gbé yín dọ̀hùn ni. Ẹ̀yin lẹ máa gbé wọn. Gbogbo wọn máa di bábíà ńlá sínú ilé ẹ báyìí ní ìjọba ti dá abroad. Látà abroad báyìí wọ́n máa jókòó sínú ilé ẹ. Ilé ẹ ní gbogbo wọn ti máa jẹun, wọn wá kọ́ ọmọ wá ká ẹ pẹ̀lẹ́. Ìyá bùkátà, bàbá bùkátà, ẹni wáyé wá gbọ́ gba family problem. Ẹ jẹ́ kó rí yín náà, ẹ jẹ́ kó rí yín náà gbòòrò. Most people, ẹ̀yin tẹ́ ẹ wà lábúrò, ẹ jẹ́ kó rí yín náà gbòòrò. Ẹ má wojú ìwúṣe. Àìmọye àwọn tèmi bá ṣe property ilé níbí bá tí mo bá wọn ṣe property ilé, àwọn family wọn gò kí wọn mọ́. Máa sọ fún wọn ni, ẹ má wojú ṣe, ẹ má ṣe nǹkan tẹ́ ẹ bá rí, ẹ má kọ́lé yín lọ. Ibi tẹ́ ẹ bá dé, tẹ́ ẹ bá ní ẹ lẹ́ máa dé bá. Wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí ilé ọ̀hún kọ́. Bó bá lóun fẹ́ kọ́, wọn ò ní jẹ́ kó rí kọ́. Àwọn náà máa fi ẹnu, wọ́n máa fi ẹnu yí ẹ, wọ́n máa fi ẹnu tọ̀nù ẹ báyìí ni. Wọn ò ní jẹ́ kó. Ẹ̀yin olórí burúkú kan tẹ́ ẹ dẹ̀ wà online, mo níṣẹ́ ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ ẹ pọ̀ ń bẹ̀ tí wọ́n ń gbé wá fún mi. Mi ò fẹ́ máa bọ́ sórí social media kí n máa sọ̀rọ̀ pa àwọn onílé onílẹ̀ yìí ni. Ẹnìkan gbé iṣẹ́, àwọn sì gbé iṣẹ́ alájí kan wá fún mi. Ẹni ẹ̀rẹ̀ jẹ́ni tí mo respect gan. Ẹ̀yin èèyàn tẹ́ bá polówó lẹ̀ fáwọn èèyàn lórí social media yìí, tẹ́ ẹ bá rí i pé ilẹ̀ yẹn kò dá yín lójú, ẹ má máa polówó lẹ̀ fáwọn èèyàn mọ́. Ẹ yé polówó lẹ̀ fáwọn èèyàn mọ́. Ẹ má sọ àwọn èèyàn tó lórí burúkú. Ẹ máa wá sórí social media, ẹ target yín ni àwọn tó wà lọ́nà lọ́yà abroad. Target yín àwọn tó wà lábroad ni. Mo rí èèyàn kan, mo rí ẹni tó pè mí náà. Ẹni tó pè mí yẹn, kí ló ṣe íńtánẹ́ẹ̀tì lè? Ẹni ọlá bó lẹni ọlá wà? Oh my God, kí ló ṣe íńtánẹ́ẹ̀tì lè? Ah, ẹni yẹn pè mí. Ńgbà tẹ́ni yẹn pè mí, ó sọ fún mi no connection. Báwo ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ṣì rí mi? Kí ló ṣẹlẹ̀? No connection báwo? Ńgbà tẹ́ni yẹn tó jẹ́ pé, oh, kí ló ṣẹlẹ̀ sí íńtánẹ́ẹ̀tì? Ẹ kó mú fóònù jáde padà fún mi náà. Ta ló mú fóònù jáde? Mi mọ nǹkan tí mo máa ṣe sọ̀rọ̀ ni. Nígbà tẹ́ mọ̀ pé àwọn fóònù kan wà tó yẹ pé íńtánẹ́ẹ̀tì ṣọ́ọ̀bù mo fi gbé. Why? Why tó fi máa ta ló mú fóònù ṣọ́ọ̀bù mi jáde? Sórí yíyí ni. Must you take my phone outside? Life yẹn ti bàjẹ́ sí.
Ó jẹ́ 262.
Ṣé yẹ ká mú fóònù mi jáde? Irú nonsense, ṣé yẹ ká mú fóònù mi jáde? For what?
Account number wo la máa lò? Ẹ́ ẹ ó ti tán, account number wo la fẹ́ lò? Ó yẹ.
Ẹni ẹ bá pè mí lónìí, àmà ẹ jọ òun fẹ́ ra lẹ̀, at least wọ́n pè mí for this For this month alone, kí n má exaggerate, àwọn tó eight people. Kí ni mo ń sọ fún wọn? Madam, ilẹ̀ yín tẹ̀ pẹ̀lú ẹ̀, mo ní ẹ má worry, ẹ má tí ì jẹ́ ká sọ̀rọ̀ lè rárá. Tílẹ̀ bá ti jáde, tí gbogbo àwọn nǹkan tí mo fẹ́ gbà tó bá ti ready, màá pè yín. Ẹ̀yin kọ́ máa bọ́ sórí ilẹ̀. Ẹ bá ti rí ilẹ̀, ẹ máa bọ́ sórí ilẹ̀ ni. Ẹ wá ra lẹ̀ o, ẹ wá ra lẹ̀ o, ẹ wá ra lẹ̀ o. Ẹ ní perfect, ẹ lè ẹ ní perfect document, ẹ kàn bọ́ sórí ilẹ̀ ni. Ẹ ní ṣe search lórí ilẹ̀, ẹ kàn bọ́ sórí ilẹ̀ ni. Ẹ ní if there is any case of any family issue, kàkà yanjú ẹ, kẹ́ béèrè àwọn family wo, kẹ́ béèrè question, oríṣiríṣi question ni kẹ́ béèrè lọ́wọ́. Ẹ ní béèrè, ẹ kàn bọ́ sórí ilẹ̀ ni. Téèyàn kan bá ti pè yẹn, bá pé ó lówó ilẹ̀, everybody ẹ ṣàfẹ́ di ambassador àpàpàǹdodo tó wá jẹ́ everybody wá di jìbìtì. Ẹ̀yin tó yẹ kán máa bá láwùjọ, kán máa respect àwọn èèyàn, wá dáwọ́ ilẹ̀ fún yín, ẹ̀ ní rí ilẹ̀ fún wọn, ẹ̀ ní rí kankan, ẹ̀ dẹ̀ tún most of àwọn tó tún ní problem yẹn, ẹ̀ tún ní pè wọ́n. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ jẹ́ ya lọ rán brain yín dáadáa. Ẹ lọ lò, ẹ jókòó, kẹ́ ẹ ronú yín dáadáa, kẹ́ ẹ máa wo, kẹ́ ẹ sá lórí ọ̀rọ̀ ní ẹbí dé, ẹ sá, ẹ fẹ́ ní property, ẹ mọ ibi tẹ́ fẹ́ tẹ orí yín bọ̀ pé fẹ́ ní property. Eléyìí ò kì í sọ̀rọ̀ jókè ègé mọ́, torí wọ́n ti mọ̀ pé most of ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ lórí ọ̀fẹ́ àti wálé. Àgàgà fúnra rẹ tí wọ́n bá ti lọ sọ, o ti lọ sọ fún wọn pé ẹ o ti sọ sórí ẹ̀fẹ́ nìkankan pé yóò mọ̀yàn kó sọ pé ibi tí mo gbé wà, wọ́n máa wá bọ́ ṣe fẹ́ rí ẹni. Àìmọye àwọn tó wà shop tó wà ní ìkíà tí wọ́n jẹ́ pé kí ni mo fi mọ̀ wọ́n, kí ni mo fi mọ̀ wọ́n? Ilẹ̀ kí n já ọjà, tí n bá ti já ọjà báyìí, láàrin top 10 wọ́n máa wà bẹ́ẹ̀, wọ́n máa mú aṣọ lọ ní, mú aṣọ lọ ní, mú aṣọ lọ ní. Èmi máa ń pọ̀ ní wà lọ́ra lẹ̀kẹ́ lọ́ máa kọ́lé. Mi ò ṣe nítorí pé wọ́n fẹ́ ra aṣọ lọ́wọ́ mi. Èmi ò ń gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, torí mo mọ nǹkan tó ju yín rí nílùú òyìnbó yẹn. Ẹ gbọ́dọ̀ lọ kẹ́ ẹ má jèrè, kẹ́ ẹ má rí nǹkan mú bọ̀.
Ó máa jẹ́ 279 bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá mú nǹkan bọ̀, àwọn family náà ló máa sọ̀rọ̀ sí yín. Ẹ wo lórí burúkú yìí tó ń sọ̀rọ̀ tó ní àwọn aráàlú òyìnbó yẹn. Tẹ́ ẹ bá dé, tó bá jẹ́ ìkànnù family irú eléyìí, wàláì, o lè jẹ́ nǹkan kan wájú ẹ̀. Irú wọn gan-an máa ń fi kidnapper pàdé àwọn ẹbí wọn. Àbẹ́ mọ̀ pé àwọn tó ń ṣe kidnapper yẹn, most of them, àwọn náà máa ń rán àwọn kidnapper sí àwọn ẹbí wọn. Ẹ mọ̀, ẹ lọ tún ara yín jọ. Mommy, I want to buy gold lace. Listen to my message. Gold lace, listen to my and check your message. My number is 070 60 40 36 00. Irú tọrùn mi 22,500, 22,500. I have gold colour, I have gold lace. Mo ní aṣọ oríṣiríṣi. Send message to me on WhatsApp 09123090937, 0912309090937. A máa wà bí dalẹ́ ni, Bíi 10 la máa close.
Wọ́n ní aṣọ.
Tó bá dẹ̀ fẹ́ get message, o fẹ́ tó bá fẹ́ bẹ̀ mí ṣiṣẹ́, o fẹ́ kí n dá ẹ lóhùn, don't wait. Ẹ máa pè. I can't mi lè gbé call everybody àti máa fẹ́ di àbí tí wọ́n bá fẹ́ di wèrè. Ẹ̀yin tẹ́ ẹ send message sí mi, ẹ mọ̀ pé máa ń dá yín lóhùn. Prompt service yẹn mo ní lọ́wọ́ pa. Ibi tí wọ́n ti ń san ọjà tó ti mú ọjà tó fẹ́ mú, tó ti bá ti fún mi ládírẹ́sì, tó fún mi kiri báyìí, kó o tó yíjú padà, ọjà yẹn ti délé ẹ. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí nà, ọjà yẹn ti délé ẹ because ó dá mi lóhùn pámpámpám. Mi ò ń like voice. Gbogbo èyí tí wọ́n ṣe ń ṣe tó ń tẹ pẹpẹ tó ń ṣe voice ẹ̀mí, tí n bá ti rí báyìí pé voice ni, máa sọ̀rọ̀ ẹ̀ depending ní later. Tí n bá ráyè, máa ṣe wà dá ẹ lóhùn because àwọn kan ti type, mo ti dá wọn lóhùn pẹ́mpẹ́mpẹ́mpẹ́mpẹ́mpẹ́m. Typing yẹn máa ń yá èmi. Typing yẹn ò kì í jẹ́ kí conversation wa parẹ́. Tó o bá voice yẹn kò ń jẹ́ kí ó máa ń da nǹkan rú fún yàn ni. Tẹ̀ bó bá ṣe yí ẹ, tó o bá tẹ̀ tí o bá yé mi, èmi fúnra mi màá ṣẹ̀wá pé ẹ pé òkè kí lẹ fẹ́, àdàmà máa kọ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Nine ló ṣe báwo lọ ṣe ṣe tiẹ̀.
Iṣẹ́ yẹn ò ń ṣe nǹkan tó yí ibẹ̀ ṣe ró yẹn.
Mo ti gbọ́ mà.
Ẹ̀yin náà lẹ jẹ́, ẹ̀yin lẹ sọ kíní ìdí, ẹ̀yin lẹ gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ ẹ̀ lẹ ti gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ ẹ̀ ní ẹ̀já rẹ̀ kájọ fi ẹ̀yìn kí náà ti ń pè ẹ̀yìn ìfarabalẹ̀ àti ìfẹ́, ẹ̀já jọ fi ṣe kó lè dáná. Tẹ́ bá ń wò mí lóòótọ́, tínú yín ń dùn, tẹ́ bá sọ ṣe bẹ́ẹ̀, ìfà ẹlòmíà débi ẹ̀kan pa wá lẹ́rìn ni o, ìfà àjọ yín yẹn mo like, àvà yẹn mo like, kí ni gbogbo yẹn. Tẹ́ bá fẹ́ kí gbogbo ẹ máa lọ, tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ máa dé bá mi, kẹ́ fẹ́ máa rí mi gbogbo ìgbà, ẹ jẹ́ ká fúnra wa ní cooperation. Tó bá ti pè mí, tí n bá ti pa fílẹ̀ pé mi lórí òfin àti gbé. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé tí n bá pa fóònù, máa ń pè ní ẹ padà. Most of you, you know me. Tẹ́ bá ti pè mí, bá ti pa, ẹlòmíì máa tún fún yín ládírẹ́sì ṣọ́ọ̀bù mi. Lẹ́yìn tẹ́ gba àdírẹ́sì ṣọ́ọ̀bù, ẹ máa ní àwọn nọ́mbà mi bẹ́ẹ̀. Ẹ ní pé nọ́mbà yẹn, ẹ ní nọ́mbà woman yẹn gangan rèé, woman yẹn rèé, ẹ yẹ pé ah, it's not easy. Ẹ̀yin gangan, ẹni tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀, bí ìgbà tó fẹ́ fìyà jẹ mí ni. Ẹjọ́ pa ọmọ ṣọ́ọ̀bù náà, èèyàn 10 wà níbí, kò ní receive call ẹyọ kan. Ẹnìkan ló máa gbé gbogbo call everybody, everybody, everybody. Kò sí bó ṣe lè kórí orí àtàṣì á bọ́ sí kanra. Bóyá táǹgbà tí bá èmi kẹ̀dẹ̀rẹ̀, every mo fẹ́ lè ní every 2 2 hours ni máa ṣe transfer. Every 2 2 hours I must do transfer.
Torí àwọn ohun tẹ̀ ń wò lé ọjà yìí tó fi lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ti bí bá ti ń kó pẹ̀pẹ̀. Ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ náà, olówó èlé làwà, a máa fowó yówó, owó gbọ́dọ̀ yọ. Àwọn tá a yáwó èlé lọ́wọ́ wọn, àṣàsanwó wọn, kálukú máa gba interest yẹ. Ṣé wàá fẹ́ kí n máa wo, kí n máa wò lákàntì ni? Kò ṣeé wò. So bó ṣe ń wọlé, máa fi dí mi, máa fi dí eléyìí, máa fi dí eléyìí. Fóònù yẹn máa ń busy, tàbí kí n máa fi fóònù kí n máa dẹ́nìkan lóhùn. Kí n bá ti ń dẹ́nìkan lóhùn, ó ti dán kí n bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ tán kí n tó dẹ́yìn lóhùn. Ẹlòmíì tó bá rí pé ó try WhatsApp mi, tó bá rí pé ó busy báyìí, ó máa pè mí direct ni, á lóun máa cut ẹ̀. It's not the best. Ẹ jẹ́ ká ṣe orderliness in everything. Let us be orderly. Ohun tó máa jẹ́ gbogbo ẹ lọ nìyẹn, tí ó dẹ̀ ń jẹ́ kémi náà sick. Ẹlòmíà ní àṣàṣe ojú yín wú. Bẹ́ẹ̀ ni, nígbà tó bá jẹ́ pé ẹ̀ẹ́gẹ́ mi, time tó yẹ kí n sùn, mi sùn. Time tó yẹ kí n jí báyìí, mo tún ti bẹ̀rẹ̀ oúnjẹ àárọ̀ mi. Ọ̀sán ni mò ń jẹun àárọ̀, ọ̀sán ni máa tó jẹun. Tó ti má ti bẹ̀rẹ̀ látàárọ̀ báyìí, mo ti wọ̀ nìyẹn. Èmi dẹ̀ ń lo hours ìlú méjì. Mo ń lo hours Nàìjíríà, mo dẹ̀ ń lo ti China, torí èmi àtàwọn ti Chinese, àjọ máa close, àjọ máa ṣe kínní ni. Àjọ tó ń bá sanwó ọjà, máa tún make sure pé mo work ọjà yẹn tó fi dé ibi tí mo fẹ́ kán gbẹ́rù mi lọ. Èmi náà máa order. Tí ì bá order, tí ò máa ń ṣe, tí order yẹn tí ì bá ń ṣe, mo ń ṣe, kò lè ẹ lè máa rí bí magic pé woman yẹn ń já ọjà every time. Ó ṣe wà nìyẹn. Inú ẹ̀dẹ̀ èmi náà ni màá sort pé ọjà yìí ọmọ láìkélé, èmi náà ni màá sort ẹ̀. Abẹ́rẹ́ pọ́n staff mi ló ń sort ni. Ẹ mọ òyìnbó tí màá bá sọ̀rọ̀ kí n tó rí ọjà sort, kí n tó ṣe agree price, kí a tó ṣe sanwó, kí n tó. It's not easy. Torí náà, ẹ bá mi fi love, ẹ jẹ́ kára máa fi fẹ́ ìra bára wa ṣe. Ẹ̀kan pẹ́ máa bá wọn staff yín ò ní kí n má fún yín ní kíní tí n bá rí pé ẹni ìrajà rẹpẹtẹ, kò ní kí n má ṣe. And that is me. Bọ́ ẹlòmíín gbẹ bá èló ní fan, èló ní jálẹ̀, iye tí mò ń ta nìyẹn, kò ní dín, kò dín sísì. Èló ní scarf yìí, èló lẹ́yìn ta jálẹ̀ jálẹ̀, èló lẹ́ máa wá fún mi? 5,000 ni, torí mi ò lè ra scarf ₦3,712, ₦3,712. Àwọn ẹ̀yin tẹ̀ wá bí tẹ̀ rán yẹn wá, mo fi wọ̀nyí. ₦3,712 ní scarf yẹn yọ kan, buy from China. Kò sówó gbígbé ńbẹ̀, kò sí owó gbígbé ńbẹ̀ yá, kò sówó gbígbé ńbẹ̀. Tí máa fowó gbígbé lé ló mú fi ta bóyá bíi 1,000. Ṣé mi ṣé lè yẹn pọ̀ jù? Èèyàn mélòó ló máa ń 5,000 ṣòwò Nàìjíríà tó máa jèrè, tó máa jókòó lé 5,000? Mo jẹ́ èèyàn kan tó láyọ̀ ọkàn ni. Ẹ jẹ́ kára máa bára wa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Mo ti faṣọ aṣọ tí mo tà ń jọ Wednesday, tí mo já ń jọ Monday yẹn, tí mo ní mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn tó ní ìdí aṣọ yẹn, kò ṣe pé mi bá wọn rí. Ẹ̀yin tẹ́ pé mi tẹ́ ní ẹ máa nídìí yellow, tẹ́ bí mi lèrè yellow, mi ò ní pé nígbà tí mo pe èèyàn má pẹ́ nìkan tí mo rò pé onílé kò jọ aṣọ yellow aṣọ kìíní, ó ní 50,000 àwọn tata wọn nílé kò fẹ́ dira lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ dùmọ̀tà, lẹ́kọ̀ọ́ níbi tí àwọn aláṣọ aṣọ ńlá ńlá gbàngbàngbà, àwọn tó ń kó container, ó ní 50 àwọn tata wọn. Èmi dẹ̀ ta tèmi 45 mi. Kí ni mo fẹ́ ṣe sí? So èmi bá ti fi díẹ̀ sí, tó bá pàdé aṣọ mi, tá aṣọ mi yẹn lè bá wọn mọ̀ pé bí mo ṣe rí nìyẹn. Torí náà, tí n bá ti rí kọ̀m̀pútà bá ní kí mi kan wá, mo yẹ tí kéèyàn máa challenge mi. Tí n bá ń tajà kan, tó ń bá rí i pé ọjà mi mo ṣe ń tà, tí mo wá rí i pé bóyá èèyàn kan wò pé àkíní yìí ó ṣe kíní wà láìtàlá ìsúnmọ́ bìlà, máa bẹ́ẹ̀ nìyẹn pò wọlé. Torí tí n bá máa tún kó mi báyìí, máa bẹ́ẹ̀ pò débi tó jẹ́ pé o ò ní expect ẹ̀. That is me. I hate challenge. Mi ò like it. Mi bá ṣe competition, but tí n bá ti get ẹ pẹ́ ni o fẹ́ ṣe competition ni, wàhálà ìwà títẹ competition yẹn ṣe, àfi tílẹ̀ China yẹn bá ti wọ́n bá ti síbẹ̀, o máa tún competition yẹn ṣe. Ọlọ́run, mo ti sọ fún yín, o máa tún competition. Èmi mi ò ń báyọ̀ ṣe competition. Bó bá rí pé o fẹ́ gbé lóní competition wa, wàláì máa kúrú, máa bẹ̀ dọ́gba. I hate people kéèyàn máa di àmì bí wọ́n kéré. Mi ò ń like ẹ̀. Má di àmì, má di àmì. Ẹni tó lè di àmì tó lè lọ nípa ẹni tọ́jà ò bá papọ̀, tọ́jà èmi àti ẹ bá papọ̀, tó bá rò pé bẹ́yà má ṣáwà lórí ọwọ́ ẹ, máa ta tiẹ̀. Èèyàn kan béèrè lọ́mi, "Madam, ẹ bra," wọ́n bá mi sọ̀rọ̀ bra. Mo ní bra, mo pé bá mi ò ta bra, ó wà bọ̀. Mo mọ̀mọ́ slow ẹ̀ down, mo slow ẹ̀ down, mo mọ̀mọ́ slow ẹ̀ down ni, torí mo mọ̀ pé kí ni mo fẹ́ ta nù bra. Mo mọ̀mọ́ slow ẹ̀ down ni. Ẹni bá máa rà máa rà. Ọkàn béèrè lọ́wọ́ mi, mo dẹ̀ wò pé kí ni mo slow ẹ̀, mo mọ̀mọ́ slow ẹ̀ down ni, torí kí ní ìfi kó ń ṣe tẹnu tọ́lọ́n bá gbà fẹ́ mọ̀ pọ̀ lọ́n gbà fún un. Àwọn nǹkan mo yẹ tí kí wọn bó bá ti dí àmì yẹn, wàláì máa takú tiẹ̀, máa takú tiẹ̀ débi tó yẹ pé wàá máa béèrè pé kí ni mo dẹ̀ ṣe tó yìí. You don't dare me. Kálukú wà lórí ọwọ́ ẹ̀. Tó bá jẹ́ kinní ló ń ta sára fèsì business kó wa máa ta. Ṣùgbọ́n tó bá ti sọ pé ọba ńlá tó jẹ́ mo mọ̀ pé mi ló gbé wá, ló bá gbé wá, wàláì máa bẹ́ẹ̀ tà débi tó jẹ́ pé ó máa sú ẹ. Ọlọ́run, máa bẹ́ẹ̀ tà débi tó jẹ́ pé wọ́n wà ní ṣe ìwé olóburúkú wà lóbìnrin yìí, kò dẹ̀ ń dùn mí, tó ń dùn mí. Àìmọye ọjà mi tẹ́lẹ̀ tí n bá rí báyìí, mi ì ní ra. Ọmọ bá ní mọ́mí ẹ̀ra kí n máa ní mi ò ra, mi ì kàn rà. Reason tí mi fi rà ní pé, reason tí mi ò fi rà ní pé mi ì fẹ́ kó dàbí pé competition wà mí. Bó ti máa ń pẹ́ fẹ́ gbé competition wà, èmi máa sọ fún Ọba ńlá mà lórúkọ mi gẹ̀, Elizabeth. Èmi máa sọ bọ́ nǹkan nǹkan ò máa ń dùn mí, ọ̀rọ̀ ń dùn mí o, ọ̀rọ̀ ń dùn mí o, kò lè ń sú mi, kò rẹ̀ mí. Ibi tí bàbá ti rò kó fẹ́ là mí mọ́lẹ̀, wàhálà tí n bá gbé ẹ máa jọ ìmọ́lẹ̀ wò ó, ẹ gbogbo ẹ̀yẹn ló máa dá láti ilẹ̀ mi ni. Tó bá ti wò dáadáa, wọn ò bí mi normal bẹ́ẹ̀ ṣe ń bí yín o. Wọn ẹ lọ bèèrè ìyá mi sí, wọn ò bí mi normal. Eyín mi ò kárí, eyín mi sísà ní àfọmùgbé wáyé. Ọlọ́run, eyín yóò dẹ̀ kárí, mi ò yọ yín rí. Ẹ ohun tí n bá fẹ́ ló máa ṣẹlẹ̀, ohun tí n bá ló máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Tí n bá wà ní díà, Ọlọ́run ká ní díà mọ́, àwọn máa bọ mí lórí àbúṣe. Ẹ máa wà lórí ọwọ́ yín. Ohun tẹ́ ẹ lè ṣe fẹ́ lómi tẹ́ máa mú jẹ, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ mi, èmi ò kò máa wá, máa wá mí ní fi yín lẹ̀, torí ẹ̀kẹ́ ẹ wà lórí ọwọ́ yín. Nígbà tí máa rí update kan tẹ́ni máa sọ ọlọ́ba ńlá àjẹ ìyá àjẹmújẹmújẹ, bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Nígbà tẹ́ bá wá mi wá, tẹ́ ẹ̀ rí mi, tó jẹ́ ilẹ̀ yìí o, tẹ́ ẹ̀ lẹ́ ẹ fẹ́ ṣó possible, bó ṣe máa rí nìyẹn. Nígbà tó wọn bá lè dá ẹ mú, wàá dàjẹ́, wàá dí mujẹmujẹ, wàá dí pọ́nmọ́ jẹ́, gbogbo ẹ̀ náà ní kankan mi. Ẹ bá pè mí lájẹ, orúkọ mi nìyẹn. Wàláì, orúkọ mi Elizabeth àjẹmújẹmújẹ ọba ńlá, middle name mi nìyẹn ní ìsìn, àjẹmújẹmújẹ ọba ńlá. Bẹ́ẹ̀ ni mo gbà. Èmi ò bá jẹ́ ká ẹ wá mú èmi ò bá wá gbẹ àbí lẹ́mi ẹ̀ka tèmi tó wẹ̀ pàmò dùn. Èmi àbá ṣe mùkẹ̀mùkẹ̀, ẹ̀yin lẹ́yìn fẹ́ mùkẹ̀mùkẹ̀. Ah, wo wọ́n máa ẹ̀gẹ́ point point ẹ̀gẹ́ náà máa gbà lára yín lójoojúmọ́. Lẹ́yìn kẹ́ ẹ wà lórí ọwọ́ yín, ẹ má fi tèmi sí. Bẹ́ẹ̀ bá ti ń wá, ẹ máa bá mi, èmi náà máa wò, èmi náà máa bá. Mo ti sọ fún yín pé mi ò bá yàn jà, ẹ fi mí lẹ̀ kẹ́ẹ̀dẹ̀gẹ̀ kí n máa lọ tèmi. Kí ni mo dé láti China sí ni? Wàhálà wa wàhálà wa rànra wọn. Gbogbo bí tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe ń blog mi, tẹ́ ẹ blog ọkọ mi, tẹ́ ẹ gbogbo àwọn ọmọ mi, gbogbo ẹ̀ ni mo rí. Tó bá tún di Wednesday, ẹ̀yin èèyàn, fire to fire gidi, fire to fire yìí tíjọ́ Wednesday yẹn mi ìníjà yín sí, máa tún jẹ́ kẹ́ ẹ mọ̀ fire to fire ní gidi, ó máa fire gidi gan. Mo ń bọ̀ bí. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Láti ibo síbo, láti ibo síbo. Orúkọ tí ń bá ní ni máa bá yín fi pò. Orúkọ tí ń bá ní òní máa bá yín fi pò. Ẹ̀ẹ́dẹ̀ wé mi, kò sí nǹkan kan tí èèyàn lè fọmọ mi ṣe. Àwọn ọmọ tẹ̀mí bí yẹn àtàwọn ọmọ mi àtẹ̀bí mi kan, ẹ lè fi wọ́n ṣe nǹkan kan. Àdàbí tí ń bá bá yín jẹ̀ kan rí, àdàbí tí ń bá ṣe bí sẹ́nì kankan yín rí, àdàbí tí ń bá deserve anything tí gbogbo yín ṣe, tí ń bá ti deserve kankan bẹ̀, ẹ ọkàn gbogbo yín ò ní balẹ̀. Èmi lè máa sá fún yín. Ṣe wá pé mi àwọn ìyá àjàrà bùkà, ìyá kìíní kan ṣe bẹ́ẹ̀ ni tẹ́ fi tún wa, tẹ́ fi ń pè wá mọ́ mi rì, ẹnu tẹ́ fi sọ pé àwọn somebody rì àdẹ̀gẹ̀ somebody nìyẹn wà lórí ọwọ́ yín. Àlàáfíà fọmọ Ọlọ́run. Èmi gan wà nílẹ̀ fún yín ni, mi ò ní anybody tí Jésù máa fi dé mi ní anybody yín bá ṣe. Àníkẹ́ ẹ̀ lọ́n ti kí kálukú lọ́n lọ ẹ̀. Ṣùgbọ́n ní orí ìkànnì tèmi gbé wà yìí, kò sí bàbá ńlá kù yà láyà ẹni máa lé mi bí. Wàhálà ìkẹ́ ẹ̀ lọ China lẹ́ẹ̀mẹjọ léraléra. Ohun tí mo fi jù yín lọ, tí mo fi jẹ́ ọ̀gá yín ìlú yẹn, wàláì má máa fi kó yín ní kòbòkò ní ìhà ìhà yìí. Tí bá ti kó, má máa fi kó yín kòbòkò yín ìhà yìí ní lẹ́yìn kẹwàá lórí ọwọ́ yín. Ẹ má wá sọ́dọ̀ tèmi, ẹ má wá sọ́dọ̀ tèmi láyé. Bó o bá wá, tó o bá gbé wá gan bí competition, máa make sure pé mo bẹ́ẹ̀ pò. Kò sí ní tẹ́ ẹ máa ṣe fún mi tóní bẹ́ẹ̀ anybody ń compete bí. Iṣẹ́ mi ni mo ṣe. Èmi bọ́ sórí social media ni nígbà tẹ nǹkan tí wá sórí social media tẹ ti ṣe oríṣiríṣi. Èmi wá sórí social media, mo ń ṣe tèmi ni. Tọ́lọ́run olórí ọ̀fẹ́ bá ti bẹ́ẹ̀ ṣe, tó ti mọ̀ pé ọjà ọba ńlá ní, tó ti wò pé ọba èlò lọ́ba láta, ó dàbí kó ta kínní ní 50,000, ẹ jẹ́ kájọ maintain ilé nìyẹn. Ṣùgbọ́n tó bá lọ gbé wá tó rò pé I'm somebody, wà láìta láì sọ́bìlẹ̀ máa bẹ́ẹ̀ pò ó ní rí ìta. Kí mo sọ? Ọlọ́run, èmi burú gan. Ẹ má bẹ̀ mi ṣe mi ìbáyọ̀ ṣe competition. Tó bá bá mi watch competition bí, wàláì wá lé òní òní bá ẹ wà lórí ọwọ́ yín. Ẹni tẹ̀mí àti ẹ̀jọ́ ní kíní àjọmọ́ra wa, àdẹ̀jọ́ ń bára wa pò. Mí ilé èèyàn méjì tí mo bá ṣẹ́ nìtì lórí social media. Ẹni tá àjọ níyẹn, mo jọ ń bá òun ni mo bá pò, òun ni mo bá pò. Tóun náà dẹ̀ mọ̀ pé òun ni mo bá pò, torí mi ò bá fa kíní kankan rárá. Ẹ̀yin èèyàn mọ̀ náà, ẹ mọ̀ pé mo gbójú gan ní àìmọye nǹkan tí mo gbójú kúrò. Èèyàn respect èèyàn, èèyàn love èèyàn ju gbogbo yẹn náà lọ. Èèyàn love èèyàn ju gbogbo yẹn náà lọ. Èèyàn love kò fọ́ lójú ni. Gbogbo ẹni títí mo ṣe ń bíbà, mi ò lé èèyàn kan tí mo lé ń bí. Èèyàn kan tí mo bá pò nìkan ṣo lẹ́ni yẹn náà. Máa dẹ̀ àjọ máa pò ní tí òsín tó bá ṣe fún mi. Tó o bá mọ ibi tí tẹ́ ẹ bá mọ ohun tí mo tún mú bọ̀, mo sì wàláì mo dé yẹn, ó kù díẹ̀, ó kù díẹ̀. Máa bẹ́ẹ̀ pò, máa kúrú, máa bẹ́ẹ̀ dọ́gba. Ìwọ àti ta ni? Mo sọ fún ẹ kó wà lórí ọwọ́ ẹ. Béèyàn bá ṣoore fún yàn lẹ́ẹ̀kan, ó yẹ kó máa rántí orí àná.
O wà rántí orí àná nìyẹn. O believe pé kíní èmi ò ní wá bí bàbá bẹ́ẹ̀ ṣe pé ṣó rí bó o ṣe sọ pé kò sẹ́ni tó lè bù, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí, kò sí ohun tó lè ṣe. Wàláì, máa kúrú, máa bẹ́ẹ̀ dọ́gba, èmi máa retire ẹ̀. Anything, anything, any business tó bá ṣe, máa retire ẹsẹ̀ tí ò sí ohun tó máa ṣe fún mi. Wàláì, mo fi Jésù Kristi búra. Ìwọ lè débí báyìí láti gbé àwọn ọmọ mi ṣépè. Gbogbo àwọn tó ń gbègẹ́ wọn mọ̀ pé wọ́n jẹ́ pánábà bíi ìsìyà lọ́wọ́ tèmi. Anything tí bá ti rí ẹ báyìí, máa bẹ n tí máa bẹ fipò ó mọ nǹkan kan. Èmi lè wà bí báyìí kó máa kó gbé ẹnu wọn. Ó débí báyìí gan, ó débí gan, ẹ̀rù báyìí gan níjọ́ tó débí. Èmi ló fẹ́ máa ṣe you are somebody. Àwọn tani láti bo, láti bo síbo? Tó o bá mọ nǹkan tí mo ti ṣe láti bẹ́ẹ̀ pò, wà láì tàlà, it's not be lie. Fúnra ẹ ló máa wò pé yes, àwọn eléyìí èèyàn máa gbé fún wọn ni. Má worry, ó kù díẹ̀ sórí, kò ní ju báyìí lọ. Bó ṣe máa ṣe rè, bó bá dẹ̀wọ̀n kó yí kata, bó bá wọn kó sùn, bá wọn kó kásẹ̀ sókè, ibi tó bá gbé bọ̀ kó gbé bọ̀. Mo fi Jésù Kristi máa wò bọ́n bá tó tán bọ́ǹbà ni. Ìwọ gangan mo bá mì ní lórí bíbá, mo mì ní ẹ gidi. Èmi ohun tí n bá lè fi báyọ̀ já, má báyọ̀ já o. Ìwọ máa rìtáyà ẹsẹ̀. Ìwọ lè gbé ẹnu bú mi, o lè gbé ẹnu bú ọmọ mi, o lè gbé ẹnu ṣépè fún ọmọ mi sí iná. Àwọn olórí burúkú tẹ́ kóra yín jọ, àwọn ọmọ tí ìyá wọn ò ṣiṣẹ́ rí, gbogbo yín ẹ kóra yín jẹ, ẹrù pẹ́rù lè yàrá yàlákù yàrá yín kan wọlé. Wàláì, máa wo ìwọ má bẹ́ẹ̀ pò rádaràda, lòṣì, ọmọ òṣì. Paradise kan, paradise kan, you know where to share your paradise kan. Ẹ̀yin olórí burúkú, ọmọ òṣì, oní fake life, orí yín bàjẹ́ dànù. Ẹ̀yin èèyàn já ìjà tì, ẹ̀yin èèyàn já ìjà tì. Ayé yín náà dáa náà lẹ parí ayé yín sàn, completed building. Orí yín burú dànù, orí yín bàjẹ́. Ẹ̀yin tẹ́ ti paradise pa, tẹ́ retire sàn, completed building, tẹ́ nǹkan mọ́ra yín lára, kò ní bá mi yẹ yín. Ẹ̀yin ológo past tense, ológo ìjẹta, ológo àná, bí máa sá fún yín. Mo ti sọ fún yín pé kẹ́ wà lórí ọwọ́ yín severally. Mo sọ ẹ wà lórí ọwọ́ yín, mo ti sọ fún yín, ṣùgbọ́n ẹ fẹ́ wà lórí ọwọ́ yín. Máa fàyè yín gbá wọ́n fún ẹgbà rọ́ọ̀fù ẹ̀dà ń bíbá yín. Èmi máa lọ ẹ mo rí kì mí ni. Tẹ́ ẹ bá lọ wo ọmọ ẹ̀gbá mọ́lì ṣàbẹ̀, ọmọ agbóngbò àkàlà, ọmọ akélé ẹ̀rọ àbárà ọ̀nà, ẹ̀mọ akélé kẹrù bàrà ọ̀nà ni. Tó o bá tún wá béèrè ilé inú ilé ibi tí mo ti wá, ilé bàbá mi lówù. Mo wá látọ̀ ọmọ agboolé kí àjẹ́ ni mí, ọmọ agboolé kí àjẹ́, ọmọ agboolé kí làjẹ́ máa ṣe, ọmọ agboolé kí làjẹ́ ó ṣe ni mo ti wá. Ọmọ agboolé kí àjẹ́ ni mí. So kò sí ní téèyàn fẹ́ ṣe fún mi wo. Mo gbónú, mo gbó lẹ́nu, mo gbó lẹ́yìn gbogbo everything. Ìyẹn ọmọjà ìjà tí ń bọ́lẹ̀ tí ń bọ̀ tẹ ìlòkun lọ́hùn, èmi máa sá fún yín láti ibo síbo. Ẹ̀yọ́ mi wá kàṣán lẹ̀ fún mi, ṣáà ti lọ gbẹ́jà mi wá, bá mi fi Smirnoff mi sí, ṣáà náà ti jẹun, kò jù bẹ́ẹ̀ lọ. Ó dàárọ̀, kí n ráyè 8 ti kọjá, káráyà tó aṣọ lórí burúkú lè ṣan àwọn apàtẹ́mátà akóṣìbèrò. Ẹ fẹ́ kó tiyín bá tèmi, ẹ fẹ́ máa wá, ẹ fẹ́ máa wá, kẹ́ ẹ máa wá, ẹ rò pé lè divert èmi. Wo ẹ bá wo pọ́ọ̀sì, ó ti tán. Ace onígèlè, scarf tẹ já lánàá, mélòó ló kù? Scarf mélòó ló kù? Ẹ nínú 300, scarf 35 ló kù nínú 300. Ibùdó àwọn máa fi wọnú fóònù mi, gbogbo àwọn tó ti sanwó mi bá máa calculate, kò tún bá. Ẹ̀yin èèyàn, bóyá tí ní next máa gba àwọn báàṣì kan bí mo ní bí 800 kan tó ń bọ̀, kò bá mọ́. Àwọn bíbá ìwà rojọ́ aṣọ tí mo já lé ní àwọn tó gbé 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 ṣọ́ọ̀tì fún ẹ́sínàsì. Báwo ni iṣẹ́ yín? Iṣẹ́ ti pé ṣáma?
Iṣẹ́ wa ti rìn gan, ẹ ti gbé iṣẹ́ wa ní Dálímọ̀.
Ẹ ti wà ẹ kò sí. Ẹ má sọ̀rọ̀ bí tẹ́ ẹ wà fún mi, ẹ má pariwo. Ẹ má kọ́ mọ ohun tẹ́ ẹ ń ṣe ń bí. Ẹ má sọ̀rọ̀, mo kàn kí yín pé kí ni. Ṣé o rí pé mo ra aṣọ wá fún ẹ? Ṣé o rí pé mo ra aṣọ wá fún ẹ? Àbọ̀ tí fún ẹ láṣọ. Ó ṣe ìgbà ni ó bẹ̀ mú dáadáa. Má sọ̀rọ̀ bí ẹni jẹ bí kíní mọ́. Kó ra máa tó bá ti ṣe dáadáa, tí bá ti travel báyìí, tí bá lọ ní September, máa mú fóònù wá fún ọ náà. Ó fi fóònù ẹ̀wọ̀n olóṣì, orí ẹ ti bàjẹ́, mo ránṣẹ́ ẹ wèrè.
Fóònù àjọ ọdún kan kò ní kọ́mọ̀ lẹ́yìn.
Ẹ
Ẹ try, try, ẹ try, ẹ
ẹ jẹ́ ìwọ fóònù ẹ. Wèrè, ó ti yá àyà bẹ́ẹ̀ yẹn ni.
Ó sọ ti pẹ́.
WhatsApp náà olóṣì ni ó ti wà WhatsApp olóṣì. Ṣebí mo ní kó wá, ó yẹ kó wá set, kó wá gbé mọ́tò wá fún mi, kó lọ bá mi kó nǹkan ni, kó sì lọ látàrọ̀ létí. Ó lóun fẹ́ lọ gbé kórópè, ó wá wà di kórópè látàrọ̀, torí ẹni òṣèbá ṣàmà jáde, kò tún wá ṣiṣẹ́ yẹn létàrọ̀ ìlànà yẹn mọ́mí bóyá kó lọ gbé mọ́tò kan ní site, kó lọ orí ẹ̀ ò pé.
Kó ṣì dànù. Máa tẹ̀ gbá fóònù mo tẹ̀ tí mi fún mọ́. Ẹ̀yin èèyàn mi olófo yọyín òṣì. So ní ìsìn ní gbogbo ẹ̀ títọ́ ti lọ sí gbogbo ẹ̀. Ó dàbọ̀, ó dàbọ̀, ẹ ṣe dáadáa o. Ẹ náà wọ́n kan lọ jí sìmẹ́ntì ta tí mo gbọ́ tíṣà máa ń sọ̀rọ̀ tán ní ẹ sọ pé mẹ́fà, sìmẹ́ntì mẹ́fà, mo gbọ́ sórí yẹn náà.
Mọ́mí, wọ́n sọ bẹ́ẹ̀ níjọ ilé ẹ̀kọ́ la àṣẹ lólókè lọ́mọ ata èjì ìgbà yẹn ṣe èjì báyìí. Àwọn ẹ̀rù sẹ́ni wọ́n lọ fẹ́ jẹun. Àṣẹ lọ sọ fún ìyá yẹn tó ń ṣe pé kí n kó sìmẹ́ntì kan ní pé mi kì í kó sìmẹ́ntì wà.
Bọ̀ nígbà tó gbọ́ kílé tó sọ fún sàmà fúnra rẹ̀ tí wọ́n mọ̀.
Mọ́mí, ìgbọ́ràn mi oúnjẹ ìwọ́n sọ fún
Ní sùúrù, má sọ̀rọ̀ mọ́, já máa sọ̀rọ̀ ọ̀rọ̀ lé wa sọ.
ATM kan sì jọ 20,000 náà lọ, ATM kan 20,000 lẹ̀.
Ẹ̀yin tèmi mi ní wáyé
20,000 lọ káwọn sọ fún ọ̀gá pé àwọn jáde.
Ó ti tó oṣù. Ẹ̀yin yóò dàbò jàre. Mi ní wáyé I love you all.
Ẹ bá mi pé wọ́n gbowó ẹ bá mi share Mo
Ó dàbọ̀. Àníṣe ṣe ń bí ìyẹn alápá má ṣiṣẹ́, ó dàrọ̀.
Àwọn wig tó mú yes, tó yẹ pé tẹ bá ti raṣọ, ẹ ra wig, ẹ ra purse, ẹ ra jewelries, àwọn fine fine earring, àwọn new new ọjà ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Ẹ pè mí kẹ́ wá patronize mi. Ojú òní tìyín, mi ò ní wá yín tì lágbára Ọlọ́run. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Bar, ẹ wo agúnmu diabetes kò sí mọ́ nílẹ̀, kò sí mọ́ nílẹ̀. Mo ti list orúkọ àwọn tó nídìí ìjọba yìí sìn. Tó bá ṣe ń dé, gbogbo ẹ̀yin tí mo ti kọ orúkọ yín ni màá tètè pè lágbára Ọlọ́run. So for now, èyí tó wà nílẹ̀ sìn òun ni ti manpower. Manpower gbọ́ ti fẹ́ tán, ó ti fẹ́ tán. Ṣẹ́yìn ẹ̀yin tẹ́ bá lọ ń dáṣà náà láì, àánú yín ṣe mí. Àánú yín ṣe mí o. Mo nífẹ̀ẹ́ ìran mi. Ẹ̀yin náà mọ̀ pé tó bá sì ń sọ wípé yes, àwọn tó nífẹ̀ẹ́ ìran ẹ̀, I'm one of them. Bẹ́ẹ̀ yóò yìn mí, mo yínra mi. Mo nífẹ̀ẹ́ ìran mi ni mo ṣiṣẹ́ dúró dì sí. Mi ò dẹ̀ ní gbé nǹkan tí ò dá wá fún ìran mi. Mi ní gbé nǹkan tó máa fún yín ní effect burúkú, mi ò ní gbé wá fún yín. Ṣé gbogbo àwọn product wọ̀nyí kò ní side effect kankan. Àgbo jẹ̀díjẹ̀dí, mò ń lò, àwọn ọmọ mi ń lò ó, mò ń lò ó, àwọn ọmọ mi ń lò ó. Ẹ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí, gbogbo nǹkan tá à ń jẹ l'abroad, jẹ̀díjẹ̀dí ni. Ó ń pààyàn lóko, ó ń fa ẹ̀yìn ríro fún yàn. Ẹ flush gbogbo ẹ̀ dànù. Jẹ̀díjẹ̀dí ti sẹlòmíì dẹni tó kọ́ ò lè mọ́. Ẹ ya gbogbo jẹ̀dí kúrò lágọ̀ọ́ ara. Agúnmu jẹ̀díjẹ̀dí tẹ nídìí lélẹ̀, ká ya gbogbo ẹ̀, kára yín fúyẹ́, ká ya kára yín fúyẹ́ báyìí, kẹ́yìn gan máa mọ̀ pé yes, nǹkan jáde lára yín. Òun lélẹ̀, confam ni. Bákan náà ti manpower, ẹ má lọ máa gúnra yín lábẹ́rẹ́, ẹ má lọ lo chalk torí ẹ fẹ́ dóbò. Ẹ̀yin ṣáà ti gbélé ìlú ra wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Èyí tẹ́ bá níyàwó lé, ẹ lọ wẹ́yọ̀ kan, ẹ ká fi ṣe kí ni, kẹ́ fi confirm ẹ̀ wò. Bó jẹ́ ìyàwó landlord yín, ẹ mú mọ́lẹ̀. Bó jẹ́ ìyàwó ọ̀gá yín níbi iṣẹ́, má wo póyìnbó ni. Tẹ́ bá gbọ́ ìyàwó ẹ̀ dáadáa, ìyàwó ẹ̀ máa bá sọ̀rọ̀ pé wàá má sákẹ́ ni yóò mọṣẹ́ ṣe dáadáa o, òṣìṣẹ́ gidi ló ní. Ọlọ́run, confirm mo sọ fún yín, àpáàtò òṣì àbí mo parọ́ ni? Kẹ́ mú ìyàwó ọ̀gá yín òyìnbó, kẹ́ gbó dáadáa, ọ̀gá ò lè sack yín. Ìyàwó ẹ̀ ló máa sọ fún pé má sack ẹ o, ó ṣẹ̀ṣẹ̀ ní ọmọọṣẹ́ gidi ni, ọmọọṣẹ́ tó mú yes, ọmọọṣẹ́ tó gbójú ẹ̀, ọmọọṣẹ́ tó kátó, ọmọọṣẹ́ tó mọ ẹnu ẹ̀. Òun lélẹ̀. Eléyìí ò dẹ̀ ṣe tẹ́ máa lò tán tí iléeṣẹ́ máa wá dìde tí ò ní wálẹ̀ mọ́ láyéláyé. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Mi ò bẹ́ lọ́hún kí n pọmọ Yorùbá lára, so I will never bring nǹkan tí ò dáa fún yín. Ẹ ṣe kí ni? Ẹ pakuru mọ́, ẹ gbé abẹ́ wọn gbóná dáadáa, ẹ gbó wọn dáadáa. Ẹ rí gbogbo àwọn sugar mummy tí wọ́n ń gbọ́kọ lọ́kọ. Ẹ rí tó tún trend lórí TikTok yìí sí. Mi tí ráyè gbogbo àwọn news yẹn, ẹ mi tí ráyè gbogbo àwọn yẹn. Kò sí nǹkan tó mú àwọn big mummy tí wọ́n lọ ń gbọ́kọ ọmọ 23 years, torí pọ́kọ ọmọ 23 years yẹn good dáadáa ni, ó ń gbó wọn dáadáa, ó gbé wọn débẹ̀débẹ̀. Ọkùnrin tó lè ní ìyàwó mẹ́ta, táwọn ìyàwó ẹ̀ dẹ̀ tún jà lé lórí, ó yẹ kẹ́ mọ̀ pé good ni, ó ń gbó wọn dáadáa, tó wá lọ mú ìyá 50 something tó lọ gbà mọ́ àwọn mẹ́ta lọ́wọ́. Ó lẹ́tìkẹ́, ó loud. Bóyá mo ti ẹ̀sìn bá wá gbẹ́nu sí mic lórí ọ̀rọ̀ yẹn. Ẹ jọ, ẹ wá rà gúnmu man power. Bákan náà, fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí ìlú Nàìjíríà, tẹ́ bá ní apartment tẹ́ lè lodge sí, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Dearest Service Apartment. Ṣẹ́rí Dearest Service Apartment tá à ń sọ yìí is a very nice place, very good place. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ trust me, mi ò ní introduce ibi tẹ́ máa sanwó yín nù, mi ní introduce ẹ̀ fún yín. Dearest Service Apartment is a very nice place, 24 hours light, 24 hours internet, security.
Kitchen, everything. Gbogbo family tẹ́ bá fẹ́ lọ fún summer holiday ní Nàìjíríà, ẹ lè lodge síbẹ̀, kẹ́ wà ń bẹ̀, kẹ́ máa ṣe fàájì yín. Kò sẹ́ni tó máa yẹ̀ yín lọ́wọ́ wò. Kò sí ohun tẹ́ fẹ́ tí ò sí níbẹ̀. Bí ìpẹ́ wà l'abroad náà ni, ẹ máa gbádùn bẹ̀. Ẹ máa ṣe better better food nínú apartment títí yín. Inú apartment yín, ẹ máa ṣe oúnjẹ tó dáa. Each each apartment ló ní kitchen, toilet, everything ó wà nínú each each apartment. Hot water, cold water, ó wà ń bẹ̀. Kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ̀ ní rí. Ẹ máa gbádùn ara yín dáadáa níbẹ̀. Kẹfẹ́ ṣe àwọn better oúnjẹ Nàìjíríà tẹ́tí mix, àwọn ògúnfe aláwọ̀, àmàlà, tewédú àti gbẹ̀gìrì, ẹ̀fọ́ rírò ẹlẹ́mìí méje, ẹ máa ṣe nínú apartment yín bẹ̀. Kò sí wípé wọn lọ bá yín ṣe, wọn gbé wá. Àwọn òṣìṣẹ́ wà ń bẹ̀ tẹ máa rán lọ sí ọjà nínú Ìkẹjà ń bẹ̀, just 2 minutes drive sí International Mohammed Airport. Kó jẹ́ yín daddy nìkan gan lẹ́ ń lọ, àwọn òṣìṣẹ́ wà ń bẹ̀ tó máa bá yín ṣe ọbẹ̀ tó da, oúnjẹ tó da. Wọ́n bá yín dish ẹ̀ sínú freezer síbẹ̀. 24 hours light ló wà ń bẹ̀. Kò sí pé à mo ṣe, wọ́n bá mi ṣe oúnjẹ, ó bàjẹ́, àárín náà fi ṣe. Kò sí yẹn níbẹ̀. Stand by, everything ó wà ń bẹ̀. Oúnjẹ yẹn wà ń bẹ̀. Ní ìsọ̀tún tí wọ́n fẹ́ jẹ, ẹ gbé ọbẹ̀ yín síta, ẹ microwave sẹ̀, ẹ jẹ better sẹ̀mí yín, ọkàn yẹn balẹ̀, gba fresh air. Very nice place, 2 minute drive sí International Mohammed Airport. Ẹ̀yin tẹ́ bá ní the phone number wọn láti make enquiry, ẹ pè WhatsApp number mi or kẹ́ text mi, màá send the phone number wọn sí yín. Very nice place, ẹ trust me, mi ní fún yín lòfo. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, àwọn fine fine wig mo ní níbí báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, ah, Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu, kì í ṣe ènìyàn. Àìmọye àwọn ẹlòmíràn ní Lady K, kí láṣìírí ẹ̀? Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni. Ọlọ́run yóò dẹ̀ ní dójú tì wá. Ṣẹ́yí àwa èèyàn, àìnígbàgbọ́, àìmọ̀ Ọlọ́run pè bó ti tó àti bó ti yẹ ló mú wa ń tojú bọ lé kàkàkiri, tá a mọ bí ta fẹ́ yà sí, tá a fi ń face oríṣiríṣi challenges. Tá a bá pe Ọlọ́run bó ti tó àti lódodo, ẹ gbàgbé. Ṣe rí, tí ẹ bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, tí ẹ bá pe Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ, ẹ ṣe rí ọṣẹ kékeré tẹ̀ ń wò lọ́wọ́ mi, ó máa dàbí ní ńlá lọ́wọ́ yín ni, ó dẹ̀ máa ṣe iṣẹ́ tí ẹ rán. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items tó confam, tó mú yes, ẹ pè mí. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, títọ́ Ọlọ́run ni. Any spiritual problem tẹ́ bá ní, àwọn nǹkan tẹ́ lè lò láti fi kojú ẹ̀, ẹ pè mí, ó wà available. Èmi kọ́, Ọlọ́run ni. Ọlọ́run yóò dẹ̀ ní ṣe kí ni, kò ní dójú tì wá. Ọlọ́run yẹn ò ní fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ọlọ́run yẹn ò ní fi wá sílẹ̀ fún ayé mú. Àwọn spiritual items wà ní ọlọ́kan òjọ̀kan tí ẹ lè lò fún àwọn ìṣẹ́gun, ìtúwọ́, ẹ̀bì àwọn àgbà, back to sender, arọ́bí kọ́kọ́ dédé máa kórìíra ayé. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi òpin sí àmì ìkórìíra. Ẹlòmíì, àmì ìkórìíra ló ń dà láàmú, ló fi jẹ́ gbogbo ibi tó bá ti ń dé báyìí, wọ́n máa ń lé ni. Gbogbo ohun tó bá ti náwó sí báyìí kò ń tó lọ́wọ́, nítorí pé kí ni? Àmì ìkórìíra ti wà lára ẹ̀. Èèyàn ò sì kí mọ ibi táwọn iṣẹ́ wọ̀nyí ti ń wá. Òun ló fi jẹ́ pé àràgbé láyé, ilé ayé ogun. Èèyàn tó bá dẹ̀ ní ògo ló máa ní ogun. Òun lọ̀rọ̀ ayé yìí. Àmọ́ lọ́gán èmi tọ́lọ́ ti gbà fún, tọ́lọ́ ti ṣe, ó wá rò bó lógun ó bẹ́ẹ̀ ni ó jókòó sí. Ògo tó ní tó ń jẹ́ lójú yẹn, ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ. Àwọn ìkóríta kan wà tí bàtà máa ti máa ta onítàn lẹ́sẹ̀ tí ò ní mọ̀, nítorí pé kí ni? Kò fura, kò kíyèsára. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual problem, àwọn nǹkan tẹ́ lè lò láti fi ṣe ẹ̀bẹ̀ àdúrà kí ogun ṣẹ́, kọ́nà ṣí, kọ́nà là, kẹ́ ní àṣeyọrí tó dáa, kẹ́ ní ọkọ tó dáa, kẹ́ ní ìyàwó tó dáa, kẹ́yìn àtọkọ yín jọ pẹ́, kọ́ máa gbọ́kọ mọ́ yín lọ́wọ́, kó jẹ́ tiyín nìkan lọ́kọ yín máa máa gbọ́, ó máa wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ pè mí, kò sí lọ kábọ̀ kankan ń bẹ̀. Any country tẹ́ bá wà, màá bá yín send ẹ̀ sí. Èmi ò parọ́ fún immigration. Ohun tí n bá pack ni màá sọ fún wọn pé nǹkan tó wà ń bẹ̀ ni. Tó bá dẹ̀ ṣí, ohun tó máa bá ń bẹ̀ náà nìyẹn. So mi ò lè send ẹ̀ sí Dubai, kò ṣẹlẹ̀. Any country, màá bá yín send ẹ̀ sí. And mo dẹ̀ fi ń dá yín lójú pé nípa ìfẹ́ Olùgbàlà, ẹ máa ní testimony ayọ̀. Níwọ̀nba ìgbà tó jẹ́ wípé Ọlọ́run ni, kì í ṣe ènìyàn, ẹ ní testimony ayọ̀. Gbogbo òkè ìṣòro yẹn ló máa di ìpẹ̀tẹ́lẹ̀. Gbogbo ogun tó ń bá yín fínra, gbogbo ogun tó ń dìde sí yín, ilẹ̀ alanu á gbé ogun náà mì. Ẹ Ísírẹ́lì bojú wẹ̀yìn, wọ́n wá ogun Fáráwò tí ogun Fáráwò ṣègbè sínú Òkun Pupa. Bí ogun ayé mi àti yín ṣe máa ṣègbè nìyẹn sínú àdúrà nípasẹ̀ Jésù Kristi ọmọ Ọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items, oil ni, lọ́fíńdà ni, nǹkan fà ni, nǹkan arọ́bì ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a lot of things tí mi ò lè mention lórí social media tó jẹ́ fún spiritual items, nítorí wọ́n lóhun tá a bá fi pamọ́ ló níyì, ohun tá a bá fi pamọ́ òun ló níyì. So àwọn nǹkan tẹ́ bá fẹ́ fún spiritual items, ẹ pè mí, ó wà available bí báyìí. Àdúrà gbogbo wa máa gbà. Kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n tàbí títí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èèyàn tó bá ti nígbàgbọ́ nínú Jésù, ẹ ó máa di aláyọ̀ ni mí, èmi yóò máa yọ̀, Jésù láyọ̀ mi, ẹ wá bá mi yọ̀. Bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Àtẹ̀mí àtẹ̀yìn, àjọ kọrin ọpẹ́, àjọ gbégbá ọpẹ́, ọ̀nà wá sí, ọ̀nà wá là ní agbára Ọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí lórí nọ́mbà tẹ́wọ́n lójú screen yìí fáǹfààní ẹ̀yin tí ó bá jẹ́ pé nọ́mbà mi ti tẹ́lẹ̀ lẹ́ ń pè, nọ́mbà yẹn ti travel out. Ẹ wọ́n ti tì mọ́lé ní WhatsApp office ní Chicago. Ṣé Chicago ni? No, Chicago kọ́, California. WhatsApp office California ló wà, ibẹ̀ lọ́ọ́ tì mọ́lé sí. So ọjọ́ tí n bá réyàn tó bá wà ní California tó bá lè help mi yọjú sọ́fíìsì wọn, fine. Àbíjọ́ tí inú wọn bá dùn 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 dùn, mo sì ń send mail sí wọn up till now. Èmi náà ò sinmi pẹ̀lú wọn because SIM yẹn wà very very important sí mi. Púpọ̀ náà àwọn customer mi, SIM yẹn, púpọ̀ náà tó ń bá mi rajà. That is why tí mo máa ń yin Ọlọ́run, tí mo dẹ̀ máa ń dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize mi pé ojú ò ní tì yín, àdúrà ò ní ṣe titi yín tì ẹ̀ ní ríbi láyé yín. A lot of people á tún bá mi rajà, wọ́n tún introduce mi sáwọn èèyàn. Ó tẹ̀ ní mummy mi kan, mo ti miss number wọn, wọ́n tún introduce mi sáwọn ti church wọn, àwọn èèyàn náà tún bá mi rajà lọ. Ah, ìyá, ojú ò ní tì yín o, but mo ti miss number so many people through WhatsApp yẹn. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, àwọn èèyàn lè mọ nọ́mbà tí mò ń lò ń sìn. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run. So gbogbo ẹ̀yin tẹ́ bá need anything, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún mọ àwọn tó ń ṣe kí ni tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára Lady K, ẹ sọ fún wọn àṣọ tí ní nọ́mbà tuntun tí Lady K ń lò sí, nọ́mbà tó ń lò sí ni. Ẹ jẹ́ bá mi share fún wọn. Ojú òní tí yẹn nínú ìkànṣe ayé yín, ọ̀rọ̀ gbogbo wa máa dayọ̀ lágbára Ọlọ́run. Àárí àánú gbà, ojú rere, ìrànlọ́wọ́ Ọlọ́run á wà wá rí. Ogun Nàìjíríà kò ní já wa, ibi ò ní ṣẹlẹ̀ sí wa, ìdààmú ò ní dé bá wa. Gbogbo àwọn tí bàtà ń ta lẹ́sẹ̀, Ọlọ́run ẹ̀mí àwọn wòólì abáwàbòrò òtura sí. Gbogbo májẹ̀mú ibi lórí ayé wa, ẹ̀jẹ̀ Jésù á bà á jẹ́. Gbogbo májẹ̀mú tá fi orúkọ wa dá, tá fi àwòrán wa dá, gbogbo májẹ̀mú ibi, ẹni mímọ́ Ísírẹ́lì, ọ̀gá ògo jùlọ, bá májẹ̀mú náà jẹ́. Ojú àti èṣù àtàwọn ọmọ ogun ẹ̀ Sátánì àpòfò lórí ayé mi àti yín. Bó ṣe máa rí nìyẹn. Mi ní wá yín tì. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀mí náà ni Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ bá mi share ètò. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Yorùbá Nation, no going back. Àwọn new new aṣọ ó wà available. Ẹ jọ̀ọ́, patronize mi. Ẹ wọlé báyìí sìn, aṣọ òkè lélẹ̀, gown ni, aṣọ òkè, mo ní wọn lóríṣiríṣi. Ẹ wọlé báyìí sìn, this one is lace with ankara, full stone. Aṣọ yìí fine gan, ó mú. Yes. Aṣọ tẹ ọ̀rá ń wò yẹn, oh my God, tó bá dọ́dọ̀ yín tẹ̀yìn rà mọ̀ pé ẹ̀ nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò. Aṣọ láṣọ yẹn ó mu. Bákan náà, aṣọ àwọn daddies, gbogbo ẹ̀ náà wà available. Agbádá, senator wears àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà available. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ojú òní tìyìn, ire o.